Because no, me understand me. If I may understand. Ẹ wọ white. Ẹ kó lẹ̀kẹ̀ sọ́rùn. Ìyẹn sọ pé kójú yín fọ́ ọmọ yìí lágbára. No, not ah. Not ah. Kí ni ṣe? No, kí ló fà á? Kí ló dé? Ẹ dàgbà, ẹ lójú, ẹ kàn dàgbà ṣá lásán. Ẹ wọ white, white ẹni kẹ́ má ṣọ́ mood ni. Ó ní kẹ́yìn máa ẹ lè ṣọ́ mood, kẹ́ ẹ kàn wo mood. Even kọ́ máa sọ fún yín, kọ́ máa anybody má bá yín sọ. Bẹ́ẹ̀ ṣe wọlé, tẹ́yìn náà kàn ti rí situation on ground, ẹ lè rọra máa lọ láì bá mi sọ anything. But mo ti rí pé ẹ lọ́rọ̀ gbọ́. Yẹ, mo ti rí pé ẹ lọ́rọ̀ gbọ́. Mo ti fún yín ní warning. Mo ti rí pé ẹ lè gbọ́. Fine. Mo fẹ́ sọ ọkọ̀ fún yín. Ẹ wojú mi dáadáa. Ẹ wo inú ilé yìí dáadáa. Kì í ṣe inú ilé yìí nìkan. In fact, tí mo bá rí yín ní ẹnu gate mi, ẹ máa sùn yín ni. Yes, àtẹ̀yìn àti sit tẹ̀ wáyọ̀ sí, kí ló dé? Èdè lọ sínú ọ̀dọ̀ yín kẹ́ wọ́n yẹ kẹ́ fi jókòó sórí àga kí gbàtẹ́ débi ẹ̀rí tí àmì lèmi ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló kọ́ mi pẹ̀lú sí yín? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ wọ white, ẹ wọ lẹ̀kẹ̀, kí ló làkẹ́ kí ló kọ́ mi? Ṣé mo mọ̀ yín rí ni? Now, out.
Sọ́rí ìfẹ̀kàntẹ́lẹ̀ náà ọlọ́lẹ̀ kì í ṣèpè àlejò. Ṣọwárí bó ṣe ń bínú, àwa ò ní bínú, torí tá a bá bínú bó la fẹ́ fi tìyá rẹ̀ sí. Ṣọwárí gbogbo ọ̀rọ̀ tá à ń bọ̀ sọ tí ò tí ì yí ọ yìí yọ padà yí ọ. Ire o.
Ọtí ṣẹ̀ǹgẹ̀ ṣé olóyè ayùn.
Ẹ ti bá yẹn make noise, ẹ bọ́ síta, ẹ bọ́ síta jáde. Ẹ bá ìlú ọmọ ọ̀nà ọ̀nà lu ṣàkẹ́ àbí kí ló ní tó pariwo orí burúkú kiri nílé nìyàn. Ah! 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 Mo dárò. Ah! Ọ̀rẹ́ mi ò fìyà jẹ mí. Ah! Mo dárò. Ah! Ah! Ẹlẹ́dàá mi ò fìyà jẹ mí. Ó fìyà jẹ mí, kí ni mo ṣe?
Tó sọ pé ó mọ̀wé, wọ́n tó mọ̀jọ́ tó bá lọ́wọ́ tó mọ̀jọ́ táwọn lọ́wọ́ kú. Àìbẹ́ẹ̀kọ́. Tààtì mẹ́ta tẹ́ nǹkan ó mọ̀wé, àwọn tá à ń bá wí rèé o. Kí ló ó mọ̀wé? Ọmọ kankan òde ń gbáyé nìṣó níbẹ̀, gbogbo ibi tó o bá dé wọ́n bá ọ níbẹ̀ orí ọ wà láyé ó kàwé. Ayé rẹ̀ bàjẹ́ nù.
Ẹjọ́ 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 ẹjọ́, mo bẹ̀ yín ni, ẹjọ́, kí ni mo ṣe fún yín? Ẹjọ́ ẹjọ́.
Ṣé bí mo sọ pé ń padà wọ? Mo ló mọ̀wé. 30 mẹ́ta tẹ́ nǹkan 100 ni. Àmọ́ inú méjèèjì wo ló fẹ́ kú mẹ́?
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ilé bàbá mi ní ń pa ọ́ sí.
Ẹjọ́.
Méjèèjì ni màá lò pọ̀.
Yé yé yé, ẹjọ́.
Má bọ̀. Màá bá ẹ débẹ̀, mi ò ní jẹ́ kán gbé mi débẹ̀. Méjèèjì àtẹ̀tẹ̀ méjèèjì, ojú méjèèjì ni màá fi gbéra mi débẹ̀.
Mami, ibo lẹ ti lọ látọjọ́ yìí? Ẹ wo àwọn èèyàn yín, wọ́n ti wá ẹlòmíì sáyé yín.
Ṣebí wọn náà ni wọ́n fẹ́ fi síbẹ̀. Wọ́n mọ̀ pé báládì ò bá sí nílé, ọmọ wọn ní jogún ẹbu. Ẹ̀tọ́ rẹ ni, ipò rẹ ni, kódà ààyè rẹ ni pẹ̀lú. Bó o tiẹ̀ tí dàgbà, Ipò yìí ti dà ọ́ lágbà.
Tó túmọ̀ sí pé?
Tó túmọ̀ sí pé kó o gbà fún wọn ni, torí àìgbà fún wọn lè máa jẹ́ kéèyàn tó kó òròkòdókò òrókòtó.
Tó kó òròkò tó kó òrókò tó. Ah! Ah! Mami! Mami! Tó kó òròkò tó kó òrókò tó. Mami. Mami. Mami.
Oh, good.
Eh? Ibo ló sọ pé ó wà gan? Eh, no, no, no. Ní sùúrù, ní sùúrù. Eh, ní sùúrù. Ṣé bó ṣe ń bọ̀ straight down yẹn? The first turning by the right. Yeah, the first turning by the right. Tó bá ti rọra yà yẹn, tó ṣe ń bọ̀. In fact, kò lè jìnnà rárá tó fi máa dọ́dọ̀ mi. Eh, yeah. Ó yá, yà bẹ́ẹ̀ yẹn, yà bẹ́ẹ̀ yẹn. Èmi gan ti ń jáde bọ̀, mo ti ń jáde bọ̀. Ẹ ó máa rí mi, ó máa rí mi sìn. Ẹ ṣáà slow down, slow down, slow down.
Mi ṣe pẹrẹ.
Sorry. Oh, as in secret. Yeah. Yeah, báwo. My sister, sorry, má bínú. The young lady tó jáde ń bí lẹ́ẹ̀kan, who is she? Tó.
Kò ń ṣe fún young lady náà. Ìyá náà ló ní supermarché bí bẹ̀rẹ̀ kan náà, òun ló ní gbogbo bí.
Mama Nẹ. Sorry, ṣé orúkọ ẹ̀ ní Mama Nẹ tó sọ yẹn?
Ẹ o, ìgá tó gbé mi síbi òun ló ń ṣe gbogbo bí, ló ní nǹkan náà, ló ń san ìwó fún mi.
Oh, ó mì pé lady yẹn ló ní mall yìí.
Ahan, òun ló ní. Ìwọ̀n ni màá ò jogún ibi fúnlẹ̀ kan náà.
Oh, okay. N tí mo fẹ́ mú mo ti mú, mi ò understand gbogbo ohun tó ń sọ bọ̀. Damn. Okay, má ṣe má bínú, because sorry, actually ó jọ mọ́ sí mi. Má bínú, young lady, ṣé mo lè ní contact ẹ?
O fẹ́ gbà fún numéro?
Contact as in.
Numéro náà.
Good phone number ọ̀gẹ́, yeah.
Ẹ kò sí fún problem, kánà ṣe fún kékeré o. Àmọ́ torí bó ṣe dúró lẹ́ẹ̀kan náà tó ṣe fún yáyé náà tó dúró lókè tí gbogbo náà ṣe fún gírí. Nǹkan kan tó ṣe fún mi ni pé èèyàn tó bá mọ ìwọ́wẹ̀ yóò bá fún àgbà jẹun.
Gbogbo ohun tí o sọ jọ yìí kò as in.
Pé èèyàn tó bá mọ ìwọ́wẹ̀ yóò bá àgbà jẹun.
Kò sí nǹkan tó lọ fún free ní jẹ́ bẹ́ẹ̀.
Oh damn, okay, I get that. As in free yẹn gangan ló jẹ́ kí n máa no. Máa take care. I will take good care of you. Kàn jẹ́ kí n ní nọ́mbà yẹn. Má worry, I'll do you well.
Ó ṣe gírí fún mi.
Má worry.
Èmi kan mi gbé fún ẹ kọjá nǹkan tó fẹ́.
All right, that's good.
Kò sí fún problem torí o ti mọ ìwé wọn náà ó bá ìgbà jẹun.
Okay.
Ìwọ tó bá ti gbé nǹkan náà, sàṣẹ náà. Papa.
Hmm? Eh?
Sàṣẹ náà. Numéro rẹ̀ ló wà níbí.
Oh, nọ́mbà ọ̀gá ẹ̀ lélẹ̀.
Ẹ̀ oní numéro báwa ṣe máa ń pè lọ́rùn numéro nọ́mbà.
Oh, numéro, Okay.
Ó gbé sórí portable lẹ́ẹ̀kan náà pé. Kò sí bó ṣe lè ṣe onítọ̀hún. Ọ̀ ìyẹn sàn kàkà fún ìwọ ṣe gírí fún èmi.
God bless you. God bless you. Má worry, má ṣe gírí, má ṣara gírí.
Àmọ́ kí ìwọ mi kọ́.
No problem.
Ìdí ni kó gbó.
No, jẹ́ kí n mọ calculation everything then I will do something good.
Má ṣe fún problem ní ìpè fún ẹ̀rọ kan.
Àwo márò ó ti yá.
Aládé kojú ó ti yá.
Àmàwo márò dìde ńlẹ̀ o.
Ìyá Ọ̀ṣun dìde ọmọ ń ké o.
Ìyá òní ó ti yá.
Àmàwo márò ó ti yá.
Ìyá ọ̀la dìde ńlẹ̀ o.
Aládé kojú dìde ọmọ ń ké o.
Ìyá òní ó ti yá.
Àmàwo márò ó ti yá.
Ìyá ọ̀la dìde ńlẹ̀ o.
Aládé kojú
dìde ọmọ ń ké o. Ìyá ọ̀la dìde ńlẹ̀ o.
Ọládé kojú
dìde ọmọ ń ké o. Ah, òní lọ ọkọ̀la.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Wọ́n ní ọjọ́ ṣí, ọjọ́ ń relé ayé. Àgọ́ àlá ṣí, ó ń tọ oṣù lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Agbébàtàrù gẹ́gẹ́ ní síwájú alágbe.
Gbére.
Adáfẹ́gbé ayé, Abù fún tọ̀run. Adáfúnbọ̀rọ̀ kìíní ọ̀run, Abù fún tayé. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ tì mí lẹ́yìn bí gba ike ti fọwọ́ tilé. Ẹ mọ̀ jẹ́ ń tẹ́, ẹ mọ̀ jẹ́ ń tì. Torí tẹ̀tẹ̀ kì í tẹ́ láwùjọ ẹ̀fọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni sányán kì í tẹ́ láwùjọ aṣọ. Ẹ kẹ́ ẹ tì mí lẹ́yìn bí gba ike ti fọwọ́ tilé. Kẹ́ ẹ dúró tì mí gbẹngbẹng bálámù tí fọwọ́ tẹ̀ bá ògiri. Kẹ́ ẹ dákun, kẹ́ ẹ tọ́ mi sọ́nà, kẹ́ ẹ dúró tì mí kójú ó mọ́ tì mí.
Ìyá.
Èyí.
Ojú ò lè tì yín.
Àṣẹ.
Ojú ìtìná alẹ́ ẹ ní tẹ́.
Àṣẹ.
Ẹ ní tí.
Àṣẹ.
Ẹ ní tẹ̀wọ̀rọ̀kọ̀ bí àdá.
Àṣẹ. Àṣẹ.
Ipò oṣù lẹ̀sẹ̀ wù.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ wò, ìjókòó yóò ní gbóná mọ́ yín.
Àṣẹ. Àṣẹ.
Torí pé iṣu ṣùṣù kan kì í hun ọ̀bẹ. Kò gbóná mọ́ àwọn ìyá yín tí wọ́n ti ṣe ṣáájú. Kò gbọ́dọ̀ gbóná mọ́ yín.
Àṣẹ.
Toró omi tútù, omi ẹ̀rọ òun lẹ bá wọlé. Ẹ wò ó, sẹ́rí gbogbo ń tẹ́ ẹ bá ti ṣe báyìí, àwọn onílé ọmọ lọ́wọ́ sí i.
Àṣẹ o.
Ọwọ́ ẹ̀rọ lẹ́ mọ̀ fi ṣe.
Àṣẹ.
Ọwọ́ yín ó sì máa bá gbogbo àwọn tẹ́ bá ń tọ́jú.
Àṣẹ.
Yóò máa bá wọn lára mu ni.
Àṣẹ.
Àwọn aláṣẹ kò sì bá yín ṣe.
Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀, yọ̀ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Torí tó tolúwo tù fẹ́ẹ̀ tejù gbọ̀nà èwe ayé wí ẹ̀gbọ̀rún sì ti gbà á. Ìyá òní ó ti yá.
Àmàwo márò ó ti yá.
Hey, you. How you doing?
Mi bò wá níbí. Níbo ló ṣe fún lílọ? Bó padà sẹ́yìn lẹ́ẹ̀kan náà. Níbo ló kò pò ń lọ náà?
Èmi máa ní.
Tarin ìwọ.
Òkìkí. As in Òkìkí Bojobanti.
Kéré ó kì fún.
Òkìkí Snare.
Kéré ń jẹ́ kìkìkì.
My God.
Tààrà ó kì nǹkan náà fún.
Kí ló ń ṣe wọ́n ọmọ yìí? Are you joking or what?
Kéré ń jẹ́ fún joke. Ṣé o rò pé mo ń ṣeré pẹ̀lú ẹ̀rín? Kéré dé? Mo ń fi ijú sọ, mo ń fi gbogbo nǹkan náà sọ títí náà. Ò tẹ̀ gbé ijú sí ẹ̀gbẹ́ kò tẹ̀ wò mí lẹ́ẹ̀kan náà. Ò ṣe fún jíjá.
Oh my goodness. So nǹkan tó ń ṣe actually nìyẹn àbí? Ṣé o mọ̀ kan, let me tell you something. Má bínú. N tó ń sọ ni pé ìwọ náà gbọ́n mi mu àbí? Sórí n tó ń sọ, èmi náà kì í ṣe pé bí a mo wà òkè lọ bẹ́ẹ̀ títí. But ohun tí mo kàn ń ṣe ni pé I was trying to temper justice with mercy. Mi ò kàn fẹ́ fi wàdùwàdù dẹ́sẹ̀ ejò. Otherwise, tí bá ń rún ẹ ò ní dúró gba second o.
Òun mú un kún wọn lẹ́ẹ̀kan náà. Mú mi ní ìhun kún un kò gbá mi ní ìgbàkúgbà lẹ́ẹ̀kan náà. Ní orí mi kò dákodò.
Wow! Omi nẹ̀. Ẹ ìwọ náà ni tó bá ní kí n gbà má ní kó gbàgbà o. Tó bá ní kí n gbàgbà má ní kó gbàgbàgbàgbà o.
Kí n gbà nǹkan náà.
Honestly.
Mo gbé fún mi lẹ́ẹ̀kan náà kí n gbà.
Okay, no problems. Ìwọ náà rí mi wò bí ìran. Okay.
What about this?
Ṣèyí kankan. Bó ṣe fi ṣòro pọ́nà mi. Ayé mi ká ṣe mí.
Báwo ni jàre?
Mo wà dáadáa.
Ẹ ọ̀ ń bá ọ̀gá ẹ̀ ńkọ́?
Ìṣúnwùn mi.
As in, Ọmọwùmí ṣó wà ní ọ́fíìsì?
Ìyẹn náà ni mò ń sọ, ìsúnwùn mi.
Ìsúnwùmí, kí ló ń?
Ó mà túmọ̀ ẹ̀.
Rárá.
Ìyẹn náà ó ti ń ṣe fún ìsun. Àwọn tó máa ń wọ̀ fún white náà, ìsun ṣẹ̀gìṣẹ̀gì.
Oh, Ọ̀ṣúnwùmí. So Ọ̀ṣúnwùmí ni, not Ọmọwùmí.
Ìṣúnwùmí ni.
Na ó wá ń sọ̀rọ̀ pé Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀ṣẹ̀.
Ahan, ṣẹ̀gìṣẹ̀gì. Báyẹn ló máa ń jẹ́rìn ìsìn.
Ah, ó ti ń jọ one chance o. Nísòro n tó ń try àti ok, ń bo ló tiẹ̀ wá ń sìn?
Ah, ìṣúnwùmí. Ìyẹn náà ti wà níbi tó ti ń ṣe fún ìsun, tó ti ń gbé fún wọn níbẹ̀ náà. Níbi tó dé dúró nísìn, tó bá jẹ fún ìjẹ ìsunrin, tó bá gbé nǹkan mu náà lẹ́ẹ̀kan náà, ìṣòro ń gbé mu. Ilé pa ọ́ fún ẹ.
Sísí mi, ní sọ̀rọ̀, concoction ti fẹ́ máa jọ jollof rice lójú mi. As in, ó ti ń jẹ́ kí kùnú máa dàbí yogurt. Now, n tó ń sọ ni pé Ọmọwùmí, sorry, Ọlọ́ṣunwùmí, ó ń bọ Ọ̀ṣun. Ó wà níbi tó ti ń bọ Ọ̀ṣun báyìí.
Ah, gidi.
Ah.
Ló gbé fún gidi ni o.
Òkìkí, nǹkan ti ń ṣe mi o.
Gidi, nǹkan ṣe yín gidi náà. Gbogbo ara ló fi ń gbé fún ìsun. O believe mi náà.
Mi ò doubt ẹ.
Ah, ìyá kúríré ń béèrè pé aṣọ ti ṣe fún jíjóná, mi ṣe fún help fún ẹ.
Okay.
Mi fún ẹ ní address náà.
Okay.
Irú van tó ti ń ṣe nǹkan náà, mi gbẹ̀rọ síbẹ̀. Tó bá ti bá a níbẹ̀, kò pa mí lẹ́ẹ̀kan náà, kó má gbé nǹkan náà fún mi mọ́. Bó ṣe fún sùúrù má pọ́n.
Hey, this is one chance.
Ìṣún fún mi.
So,
Mi ò lè parọ́ fún ẹ lẹ́ẹ̀kan náà, bó ṣe fún sùúrù.
Oore yèyé o. Mi ò gbénú kòkò sáwọ́ mi. Kọ́lọ́mbù ẹja ńlá ti dànù burú. Ìkòkò dúdà fi bọ́ ṣàlàrè. Ìkòrò tí ò ní jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ ní bómi lọ tí ọ̀rẹ́rẹ́ o. Àwọn ọmọ rẹ la wá síwájú rẹ báyìí, mọ́jọ́mi ayé ó gbé a lọ. Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóòyà yàn awẹ́dẹ kó tó wẹ mọ́. Yèyé káàárẹ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ. Elétì tí ìpó abiyamọ tí retí gbé. Ọ̀wá yanrìn wá yanrìn kó wó sí. Omi o. Ẹ̀rí o. Ọ̀tá o. Àgbá o. Oyè o. Gbogbo rẹ tá a bá wú bí lónìí, yóò túbà kó tún ṣe. Àṣẹ. Kó ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ.
Ìyá wa, ó yẹ wúre o.
Oore yèyé o. Oore yèyé o. Àwẹ̀dẹ tó kó tó wẹ mọ́. Dákun, oore yèyé. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀ṣẹ̀ olóyè ayùn. Asádìọ́. Torí ìwọ la mọ̀. Ìwọ lọ̀gbàgbà tí í gbá gbogbo ènìyàn. Dákun, a wá fi gbogbo àwọn aláboyún wa lé ọ lọ́wọ́ ni o. Ládékojú ẹbọra tí gbénú omi. Òṣogbo. Dákun, gbogbo àwọn aláboyún wa la wá fi lé ọ lọ́wọ́ báyìí o. Jẹ́ kí wọ́n bí wẹ́rẹ́. Kí wọ́n tọwọ́ àlàbòsùn. Bí wọ́n bá ṣe ń fi orókún ọ̀tún kúnlẹ̀ báyìí, kí wọ́n mọ̀ fi tòsì dìde ni o. Àròyìn rẹ̀ ẹrù ó mọ̀ sọ̀. Ẹrù tó Lódùmarè wá dì tí ò sẹ́nì kankan níbẹ̀. Dákun, nígbà tí wọ́n bá sọ tí ó di títú, wọ́n jẹ́ ó nira o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí là bá lè gbìn. Ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí là bá lè rẹ olúwẹ̀rí. Jẹ́ kó rọ̀ wọ́n pẹ̀sẹ̀, kó tù wọ́n pẹ̀sẹ̀, kó má múnira dání o, torí pé wọ́n ti sá di ọ́, kò gbúdọ̀ hun wọn o. Bí wọ́n bá ṣe ń forókún ọ̀tún kúnlẹ̀, kó mọ̀ fi tòsì dìde ni o. Ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, ká lè wá dúpẹ́, ká tún lè wá gbégbá ọpẹ́ wájú rẹ o. Oore yèyé o.
Tó kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ o, àṣẹ o.
Èyí ayé ti wí o.
Bẹ́ẹ̀ni.
Kẹ́gbọ̀n ó gbà á.
Bẹ́ẹ̀ni.
Tọ́lá wíyárè kò ní wí tiẹ̀ kọ́ mọ̀ ṣẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo òré tá a sún bí lónìí kó ṣẹ o.
Ó ṣẹ bẹ́ẹ̀ o.
Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀.
Oore yèyé o.
Kórè yèyé o. Ẹ kórè.
Ẹ káàsán.
Ẹ káàsán o. Ẹ pàtàkì.
Ẹ jọ̀ọ́, Ọmọwùmí ni mo béèrè.
Ẹ yèyé lẹ bèrè yẹn?
Yes, yèyé.
Ẹ fẹ́ rí wọn àbí?
Ẹ, mo fẹ́ rí.
Ah, ẹ ká lọ.
Omi má jẹ́ n fọ̀jà pamọ́.
Omi má jẹ́ n fọ̀jà pamọ́. Omi má jẹ́ n fọ̀jà pamọ́. Omi má jẹ́ n gbà.
Baby mi. So, my God. So this is what you do. Wọ́n wá wà ń bẹ̀ yẹn, òun jójó modern sí local song. Inú ẹ̀ dẹ̀ ń dùn, ó dẹ̀ ń bọ̀ wá ń jùdírín. Ṣọ́mọ ìjùrìn Èkìtì ni ẹni, what is all this? Ìgbà tí mo mọ ọmọ wù mí, you were touched. Kí ni mo rí níbi tó ń ṣe yìí?
Òkìkí, listen, listen, please, please, Òkìkí, please, listen, please. Ṣó ibi tó wà yìí kì í ṣe ibi tó ti lè pariwo, that is one. Yeah, má bínú, má bínú. And two, ṣó ibi báyìí tó ń wo yìí, eh, this is where I'm from. Mo kàn ti decide pé mo máa fi ṣe surprise.
I don't give a fuck. N tó ń pè ní surprise lélẹ̀. Do you know what you've done here? You've brought a shame on me. You reduced me. This is what they call, you subjected me to a calculated, premeditated humiliation. Wọ́n bọ́ bàtà lẹ́sẹ̀ mi lẹ́nu ọ̀nà mẹ́rin. Listen to me. Wọ́n dé bí wọ́n ní wọ yèyé. What are you yèyé? What have you yèyé in my life? Listen, mi ò fẹ́ rí ẹ lọ́dọ̀ mi mọ́, please.
Ah, no, please, Òkìkí, Òkìkí, please, má bínú, má bínú tó báyìí. Ibi kò ní àdúrà náà ń ṣe bíbá kò ń ṣe pé bóyá anything. Mo fẹ́ fi ṣe surprise fẹ́ ni mo ti fẹ́ sọ fún ẹ. Má ti mo máa sọ mi ṣe pé mo hide ẹ, má bínú, má bínú.
Mo fẹ́ fi ṣe surprise fún mi. Nítorí ẹgbẹ́ fi ṣe surprise lé ní sùúrù, mi ò bẹ́ẹ̀ jà. Listen to very simple instruction. Má wá sọ́dọ̀ mi mọ́. Tó bá wá sọ́dọ̀ mi, tó bá wú wá wà tẹ́ padà. Tó bá dé lódìdí, ó máa padà láàbọ̀. That's just it. I am telling you.
Òkìkí, Òkìkí, Òkìkí.
Please, just.
Òkìkí.
Ìyá wa, ìyá wa, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi iyè dénú, ẹ fi iyè dọ́kàn, ẹ fi iyè dé gbẹ̀dùgbẹ̀dù ara, ẹ má sunkún. Ẹ mọ̀ tí dákọ́ ọgí tí ò gbọ́dọ̀ sóje, ẹ mọ̀ tí wà nípò àgbà, kì í ṣọjọ́ orí o. Bẹ́lẹ́dùà bá ti yànyàn sípò àgbà, kéèyàn ti gbà pòun ti dépò àgbà náà ni. Ẹ dákun, mo fẹlẹ́dùà bẹ̀ yín, ẹ ní lójú ẹkún, ẹ gbé mi, ẹ jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Yèyé àgbà, akọ́gi ò gbọ́dọ̀ ṣoje.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣoje.
Ń ṣoje.
Kò yí ṣoje.
Omi jèrè lójú yín, ìyá wa.
Ó kò jọ oje ni. Yèyé àgbà, mo lérò pé nǹkan tẹ́ sọ fún mi ní pé tí mo bá ti jókòó sí àyè tí mo wà yìí, pé ṣe ló máa dàbí ìgbà tí mo dùbú yẹ̀gẹ́ tí ṣe wá wọ́ sí mi lọ́wọ́ tó ń wọ́ sí mi lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò wọ́ sí mi lọ́wọ́, ifá kò wọ́ sí mi lẹ́nu wẹ̀.
Ìyá wa.
Màmá mi understand mọ́. Ṣé bẹ́ẹ̀ rí ọkùnrin tó bínú lọ yìí? Ẹ rí bó ṣe bínú.
Mo rí.
Ẹ rí bó ṣe sọ̀rọ̀ sí mi. Òun ní ọkọ kẹfà tẹ́mi Ọ̀ṣunwùmí ti fẹ́. Màmá, ìyẹn náà tó ti lọ.
Ìyá wa, ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan dájú o. Béèyàn ò bá tí ì là ń lé ayé, kò ní sinmi làálàá o. Ẹ sì jẹ́ n sọ nǹkan kan fún yín, àtòrí nǹkan ṣe kan lolódùmarè. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí nǹkan kan dá yín lójú. Ṣé rí pò tẹ́ ẹ wà yìí kò gbọ́dọ̀ hun yín, torí ìsun ṣùṣù kì í hun ọ̀bẹ. Ibi tí wọ́n bá ti bẹ́ ewé, ibẹ̀ ni ewé tí rú. Ìdílé tó bá ti lọ́mọ oyè tẹ́lẹ̀, ibẹ̀ lóyè tí wù. Orí àpèrè yín, orí àpèrè àwọn ìyá yín ni. Ẹ mọ̀ síyèméjì. Èmi nígbàgbọ́, ó dá mi lójú dáadáa pé ẹ ní kábàámọ̀ pé ẹ wà lórí àpèrè yìí. Ẹ wo ìyá wa, ìyá mi Ṣẹ̀gẹ̀sí olóòyà ayùn kò ní jí ẹ kábàámọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó better, ó better. Kí ló dé? Kí ló dé?
Gbọ́, ìyá wa, èèyàn ò ní bọ́gí bọ̀pẹ̀ kí gbarún mọ́lẹ̀ ọmọ gbé ni o. Ṣé rí gbogbo àwọn tẹ́ ń sọ yìí, kò sí ti yín nú wọn ni. Ṣé rí ètò Olódùmarè bá pè ní tiyín tí ó bá yín kalẹ̀, tí ìyá mi Ṣẹ̀gẹ̀sí olóòyà ayùn tí ó dìídì yàn fún yín, tẹ́ wàá rí fọkànbalẹ̀ ń bẹ̀.
Tẹ́wàá rí tẹ́wàá bọ́kùnrin àbíró, tẹ́ẹ̀bòbìnrin àbíyè, torọ́ gẹ̀dẹ̀ kan ò ní gbọ́dọ̀ kan yàgàn. Ọmọ yọyọyọ lé aládìí ó dé tán, ó fẹ́ẹ́ dé.
Màmá, ó ti pẹ́ jù.
Kò pẹ́.
Ìgbà wo ni gidi fẹ́ dé? Ìgbà wo ni gidi fẹ́ dé? Kí ló dé? Kí ni mo ṣe?
Èèyàn ò ní bọ́gí bọ̀pẹ̀ kí gbarun mọ̀ ní ọmọ gbé ni. Ẹ má ṣiyèméjì, ṣe gbọ́? Ẹ nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà ẹ rẹ́rìn ayọ̀. Èmi nígbàgbọ́ bẹ́ẹ̀ o, torí ìyá mi Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ kì í purọ́ tàn mí jẹ. Ah, èsì o, ọmọ sí o. Tó bá jẹ́ pé Olódùmarè sí yín lójú inú tí ìyá mi ti farahàn yín lódindi ni, ẹ mọ̀ pé tí ń bẹ wájú yín ojú gbogbo ń tẹ̀ ń sunkún sí i lọ. Tẹ́ ẹ padà rẹ́rìn ayọ̀, tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ nàṣẹ̀, tínú yín ó dùn, ẹ sọ pé mo wí bẹ́ẹ̀. Ẹ dákun, ìyá mi Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn, àwọn ẹdẹ kó tó wẹ mọ́, yèyé káàárẹ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ elétìtì ìpó, abiyamọ tí ń retí ìgbé, wáyánrin wáyánrin kówó sí omi o, ẹ̀ẹ́rì o, ọ̀tá o, àgbá o, òrè yèyé o.
Gbogbo ara lọ̀pẹ fi ń ṣajé bíi ṣẹ̀ṣẹ̀ fún, àmọ́ ṣé ọjọ́ kan kọ́ o, ẹni orí dá lọ́lọ́lá kó mọ̀ tí ì dunnú jù, torí n ti ń bẹ lójú ọ̀nà ọ̀la gan ó ju ọ̀la fúnra rẹ̀ lọ.
Pẹ̀lẹ́ Ọmọ́wùnmí. Pẹ̀lẹ́, kò iṣẹ́.
Ṣé àwọn nǹkan tí mo ní kò ṣe o ti ṣe gbogbo ẹ̀? Ó dá ẹ lójú? Ó ti lọ. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ má pẹ́ o. Tẹ bá ti bá wọn sọ nǹkan tẹ fẹ́ máa sọ, ẹ máa bọ̀ nílé ni o.
Mo ti gbọ́.
Ìtẹ̀ṣe inú ọ̀rọ̀ wọn ti tó gẹ o, ó ti tó o.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Nǹkan tí mo bá yín sọ, ẹ̀ fún mi lésì ẹ̀.
Tó bá mi sọ?
Ẹ̀yìn tí Atlanta tí mo sọ pé mò ń lọ.
Ó ló ń lọ Atlanta. Atlanta báwo? Ó ṣe gbàbẹ lọ Georgia? Wo, èmi sì ń rò lọ́wọ́ báyìí o. Bá ti máa rò tán, màá get back sí ọ.
Èlò ₦10,000 tẹ́tí bá mi wọ́ ẹ̀wọ̀n.
Irú ọwọ́ wo ló ń lò fẹ́mi o? Bóyá èlò ní 10,000, èlò ní 10,000. Tí 1 million bá wà lẹ́yìn tí tábà yọ 10,000 kó ń bẹ̀, ṣé kò ti bá 1 million jẹ́ ni?
Ẹ̀yin bọ̀kátà yé mi tí ẹ̀ bóyá kẹ́ ti ẹ̀rọ tìfẹ́ tó wà láàrin wọn, kẹ́ bá mi wá gbogbo bí tẹ́ ṣe máa rí 10,000 yẹn.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, mi mọ̀ pé oyún máa ń complain pé wọn gbóhùn lọ Atlanta o. Ṣé ọmọ tó wà nù ẹ̀ ń complain pé o ò tí ì lọ sí Atlanta ni? Àbí kí ni tó fi kó mi sí, tó fẹ́ kó mi sí wàhálà fún? Máa mú máa yọ síra wọn ni o, máa yọ síra wọn ni, má yẹ nǹkan ra bọ́ọ̀lù eléyìí mọ́ ẹ. Wàhálà yìí ti pọ̀ jù, kò sí kéèyàn máa enjoy ilé ayé ara ẹ̀, o ò ní fìyàn lọ́kàn balẹ̀. Hello, hello, Wọlé Alfa, ẹ ó ti wá, ó ti wá. Wẹ́dọ̀ wẹ́dọ̀ ẹ bá tẹ̀sí jọ torí ọlọ́ mọ́ ti bá mi gbà á, mọ́ ti lọ bá mi gbà á o, mọ́ ti ìrọ̀ mọ́ bá mi gbà á o, mọ́ bá mi gbà á o, mọ́ bá mi gbà á o. Àìmọye àìmọye mi dùn mọ́ àbí píkà tó ti dà ẹ̀kọ́ ọmọ àwọn jíbọ̀ sọ ti yẹ mò ń bọ̀, mo ti wà lójú ọ̀nà o.
Ẹ jẹ́ kán bá yín gbà tó.
Kó bá mi gbà kíni? Kó bá mi gba tíkẹ́ẹ̀tì, kó bá mi gba géèmù tó wá, kó gbowó, kó lọ. Mo ń bọ̀ jọ.
Ẹ mọ̀ lọ Atlanta ká.
Lọ Atlanta, kó gba bẹ̀ dé Georgia.
Jọ mí lójú ọkọ mi, má bínú sí mi, èmi náà ò dúró. Ó ṣàmọ̀ pé sùúrù la gbọ́dọ̀ fi gba gbogbo ogún yìí lọ́wọ́ chief. Kódà mo ti ń plan last joke mi báyìí. So ní sùúrù, wò ṣáà ní sùúrù díẹ̀ fún mi. Result dáadáa ó máa tó jáde. You know I love you very much, eh? Please, ní sùúrù díẹ̀ fún mi.
Èèyàn burú ju èṣù lọ o. Ṣé ọ̀gá lè mọ̀ pé aṣọ làwọn fi bò ká mọ́ra? Àṣé òótọ́ ni pé ikú tó ń yára pa ní bí obìnrin ò sí. Kí ni mo lè ṣe o? Àbí kí n sọ fọ́gàá ni? Rárá, torí tí mo bá sọ, kí ni mo fẹ́ fi proof ẹ̀? Ah!
I go wire you today, I swear down. Oya, check am now.
Baba, wetin be that? Pick three, come.
Eh, pick three now.
Yeah. Ah, it's not by that o.
I pick am.
Ah, kò sure fún wọn gan.
You sure that?
Máa wò ẹ́.
Yeah, tún gbà. Check am now.
Ṣé máa wò ó máa ṣe bí film trick. Máa kó lẹ̀.
O ti ṣàpé.
Ẹ ó yá, ó yá, na me go play like that.
Jọ mi lójú. Nǹkan kan wá sí mind mi sí. A dúpẹ́ fọlọ́run. Everything ti wà okay. Mo rí pé changes ti wà nínú ayé ẹ̀. At least everything is set. Bẹ́ẹ̀ ṣé wò rò pé time ti tó kí girlfriend ẹ kó ṣetán pẹ̀lú chief ni, àbí kí ló feel?
Ṣetán kẹ́. Guy, why you dey talk like this? Àti ìgbà kankan 2% la ṣe gbà nínú gbogbo kinní yìí and we are still going to 100. So mo wá gba 2% kí wọ́n sáré withdraw bẹ́ẹ̀ yẹn? No, it's not possible.
No.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
2%.
Yes, you still have 98% to go. Na so.
Ah. Ẹ jọ mi lójú. I believe you. Mo trust ẹ pa. Bẹ́ẹ̀ tó bá ti ń ṣẹlẹ̀, àwọn boys náà, ọmọ, má gbàgbé wa o. So we gotta dey.
You know say normal, normal, normal dey. Normal.
No.
Ojú tèmi gan, ó fẹ́ máa ṣe bákan at one point pé ṣé o máa lè cope, but mo wò pé àkíwá ní essence. But mo kàn gbójú ni pé ọmọ, focus, focus on the target, kò yẹ na so.
Make sure say you dey.
No, no, no. Kó tó lọ lé ní gan, I go do something.
You go sort me again.
Ah ah.
Ama. I no go beat you again.
Na you go able to.
You sure?
Tẹ́lẹ̀.
11 boy, abi I dey with 11. Ah, Triangle dey there now. Yeah now.
Yeah, ìṣó níbẹ̀.
Oh yeah, may I see you now.
Ọmọ.
Go market again. Ah, ah. Oh yeah, go market.
Ó bínú, ó dà.
Màá ní ẹmọ ilé ọ̀hún ní time. I no ní mercy. I no get mercy. Ah.
Kí ni? Ah, Diola. Diola. So tí màá dúra, màá forí gbálẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Kí ni tèmi àti tiẹ̀? Mò ń jáde lọ, mo ní mò ń bọ̀.
Mi ní kó má lọ ibi tó fẹ́ lọ. Fún mi ní ọ̀rọ̀ owó tá a jọ ń fà, kò sì mọ́ Ọlọ́run lọ ẹ̀.
Owó wo la jọ ń fa? Ṣé mo yáwó? Àbí kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé mo jẹ́ olówó tẹ́lẹ̀ ni?
Ó jẹ́ mí lówó o. Owó antenatal tá a jọ ń fà láti ẹjọ́ iná náà ni ó ní kó fún mi. Ṣé o mọ̀ pé ó máa sọ fún mi ni òun lọ, mo fẹ́ dé, tí má délé màá fún ẹ lówó. Mi ní rówó nǹkan. Ìṣẹ́jú mi ló ṣe ìsìnfù kan jò yìí tó jẹ́ ṣó pa àkówó délé. Mi ì rówó.
Sẹ́rí, àwọn ọkùnrin a ti ní problem o. Ọlọ́run, a ní problem o. Àrítán ní problem tọkùnrin ni. Tẹ́ ẹ má ti sòsà lójú ọ̀fọ̀n báyìí, tó bá dalẹ̀ yóò mọ̀ tú pẹpẹ ni, yóò mọ̀ túnú pẹpẹ káàkiri báyìí ni. Kí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, tí n bá rìsíìfù kọ́ọ̀lù pé géèmù wá lójú ẹ̀, bó o ló ṣe máa bá mi tírèsì pé mo wálé o, mi mo wálé o. Àrítàn ò dáa o, àrítàn ò dáa o. Kò dáa kéèyàn máa fi ná ìyàwó ẹ̀ tán gan. Ìwọ̀nba ni kéèyàn kóbìnrin mọ 30 nínú ọ̀rọ̀ nínú èèyàn, kéèyàn kó 70 yòókù kókó pamọ́. Ṣé wàá mọ tó ṣẹlẹ̀ níjọ́ tẹ́mi gbà tí mo gbé géèmù ni? Ṣebí tó gbọ́ ni pé géèmù ti wá, owó ti wà ńlẹ̀. Ṣé tó wá padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, ǹjẹ́ ó padà mọ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ mọ̀? Ó lè mọ̀, báwo ló ṣe fẹ́ mọ̀? So béèrè nígbà tẹ́mi délé yìí. Tó bá rántí pé ní ọjọ́ yẹn gangan, èmi gan wo máàṣì Chelsea mò ń wò. Nígbà tí mo wá débẹ̀ lọ́wọ́ á jẹ́ kí n mọ̀ pé ọ́ọ̀dì kan wà tó jẹ́ pé wọ́n gbé sórí àwọn géèmù kan, torí pé wọ́n ń gbá bọ̀ kan lọ́wọ́ náà lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ náà ni. Mo gbé La Liga, mo rúùtù ẹ̀wọ̀ Premiership. Nígbà tí mo wá rí pé ah, owó tí kìíní ń gbé wá pẹ̀lú bónọ́ọ̀sì ẹ̀ kò tí ì ká mi lẹ́nu, mo kàn wọ China lọ ni. Mo lọ China, mo mú club bíi méjì ní China, mo mú mọ́ ti Malaysia, mo bọ́ sí Afghanistan, mo mú match ṣé mẹ́ta méjì kan, mo mú méjì, mo mú méjì ń bẹ, bónọ́ọ̀sì gàràdé ni.
Ká ní gbogbo géèmù lọ wá ní pátápátá tó jábọ́. Àwọn ti máa gbé Banana Island.
Ńṣe ló jọ wèrè lójú mi pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yìí. Bó ṣe sọ ṣe ló jọ wèrè lójú mi. Mo gbé kinní kan, òfin ilé kinní kan. Ó bá àwọn ọ̀nà lọ ìlú yín kò kàn mí. Sórí tí ò lè fa wàhálà, ó ní kó fún mi lówó kó dẹ̀ máa lọ́n lọ ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tó bá rí kó play, ọ̀fọ̀ tiẹ̀ nìyẹn, kò kàn mí.
Bíọ́lá, tó ń sọ fún mi ni pé wàhálà tèmi ni gbogbo ohun tí mò ń sọ.
Ọ̀fọ̀ ẹ̀ nìyẹn o, kò kàn mí o.
Kò sí wàhálà.
O ò lè lọ́ọ̀bì kọ́kọ́ tẹ́ o.
Àbí má fọ́ yìí. Ayé wa dà.
Irú ìkùnrin orí burúkú wo ni ká ta fún ayé náà lẹ́ẹ̀kan náà tó wá gbé ní ìlú sí eré obìnrin báyìí náà lẹ́ẹ̀kan náà?
Ṣorí kọ́ lóòṣì tó wà lára ọkùnrin tó bá ń lu obìnrin kò ṣeé kà rárá o, ṣùgbọ́n ṣorí wèrè kéékèèké ní ti ọkọ ẹ̀ yẹn, kéékèèké ni, ṣùgbọ́n bá wèrè la máa bá fà lónìí torí pé orúkọ ẹ̀ yẹn gangan òun la máa fi ṣèdájọ́ ẹ̀, a máa tayé yanjú ẹ̀ fún ni.
Ẹ wò ó, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, mi ì fẹ́ wàhálà kankan fúnra mi. Ẹ má bàa fa anything o, torí tẹ bá fa lọ fà bọ̀ ọ̀sìn, èmi ló máa fi yẹ ẹ jẹ o.
Má sọ bẹ́ẹ̀ má, ìyàwó ló fẹ́ gbé sí eré ẹ̀, á jẹ́ kó máa pé wèrè wà ní eré wa lẹ́ẹ̀kan náà ni.
Ṣe náà yọ.
Ètè.
Ẹ ní sùúrù, mo mọ ohun tí mò ń sọ, ẹ rí nǹkan tí mò ń rí o.
Kí ni o fẹ́ ṣe fún rírí? Kí ni nǹkan tí o fẹ́ ṣe fún rírí náà tí àwa náà ò gbé fún rírí nǹkan náà? Ṣòrí tí èèyàn bá máa pé wèrè wà lẹ̀, ẹ jẹ́ kí onítọ̀ náà máa pé wèrè nìyẹn máa gbé sí eré wèrè lẹ́ẹ̀kan náà tí yóò fi mọ̀ pé wèrè náà ó ṣe fún dídúró.
Sẹ́nẹ̀yọ.
Ètè.
Èmi ò mọ ohun tó ń tẹ̀dọ̀. Òun gbé sókè, ọlọ́rọ̀ ń gbé sílẹ̀, òun gbé sókè, ọlọ́rọ̀ ń gbé sílẹ̀. Jọ alára ní ara òrò òun, ara báyìí kò rohun, olókú àìsùn ó kú àìwo. Ẹ ṣó fẹ́ kú torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni?
Kí ló dé tí mi ní gbé ọ̀rọ̀ náà sí eré? Kì í ṣe pé ọ̀rẹ́ wa lónítàn ni.
Wo, ó ti fine, ọ̀rẹ́ yín ni, sọ̀rọ̀ ẹ̀ di òbí kò kú sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Ibi ni mi kú sílẹ̀ kan náà. Mi kú síbí ni, mi fẹ́ lọ fún bì kan. Ìyẹn náà ó dé bá mi níbí. Mi jẹ́ kó mọ àwọn èèyàn tí mo jẹ́. Mi kú síbí. Onítàn wo lè máa gbé lílù sí eré ẹ̀, mi nígbà.
Bẹ́ẹ̀ni, mo jẹ́rìí ẹsẹ̀ nẹyọ, ọ̀rẹ́ gidi ni ẹ́. Ò ṣe àjò mi náà ló ń ṣe. Ẹ àmọ́ ìgbà wo ló fẹ́ máa lọ? Gbé báàgì ẹ kó máa lọ náà. Ẹ búùkì ti lọ, ìwọ dẹ̀ jókòó ò lọ.
Kí n bo máa lọ lẹ́ẹ̀kan náà.
Mo ṣe tó bá jọ́rẹ̀ mi àti Kàtàyé, o ò lè understand.
Kí n má kú fún ọ lẹ́ẹ̀kan náà.
Má ṣe yọnu. Ó ṣé ọ̀rẹ́ mi.
Mi rí ẹ lẹ́ẹ̀kan.
Tara mi lókun ṣé wò kàn lè understand mi.
Kí n má ṣe fún.
Má ṣe yọnu. N tó kàn tí.
Bí mo ṣe fẹ́ gangan nìyẹn. Ṣé bí mi ni mo ní property mi fi lẹ̀ bẹ́ẹ̀? Ẹ ò ṣe. Ó dáa. Why not? Ó lè wá. Kò burú. Ìyàwó àtàwọn ọmọ ńkọ́? Kò burú. Ó dáa, kò burú. Màá nírètí. Ó ṣe gan ni. All right. Bye bye.
Ṣé ó ṣàdá yín lójú pé lọ́ọ̀yà yẹn máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ?
Mo rẹ́ni kejì. Kó lè dá ẹ lójú ni n tá a ti yanjú tá a ti parí ni. Èmi ni mo ní nǹkan mi.
Àbí?
Kò sẹ́ni tó bá mi ṣiṣẹ́ ẹ̀. Wo bí kán má sọ mí lẹ́nu ní 20% tí mo fi lẹ̀ fẹ́ bí mi ẹ̀.
Ti ẹ̀ dábẹ́, ẹbí yín ni wọ́n.
Ẹ́.
Ẹ já fún wọn yẹn.
Kán má mú, kán má mú, kán má fún mi ní sọnù tí ò ń ṣe tèmi ni mo ṣe fi 20% yẹn lẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ gbé tán ni màá ní kò fi ṣe.
Ẹ má jẹ́ mi gbé tán, ẹ má jẹ́ mi gbé tán.
Ẹ́.
Ẹ jẹ́ n fún wọn 20 ẹ ti tó bẹ́ẹ̀. 20 yẹn ti tó bẹ́ẹ̀. Nǹkan tí mo fi ń gbádùn yín náà nìyẹn. Nǹkan tí mo fi nífẹ̀ẹ́ yín nìyẹn.
Ní.
Ní kíni?
Ká ní kò sí property ò ní nífẹ̀ẹ́ mi kejì.
Ṣé màá fẹ́ bàbá arúgbó tájọ́ máa lọ sóko lọ roko ni?
Tọmọdé bá fàgbàlagbà, ó túmọ̀ sí pàgbàlagbà yẹn ń tọ́jú ọmọdé yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni, ó rí sọ.
Ẹ̀yin tọ́jú mi, ẹ̀ ń fẹ́ mi lówó, èmi dẹ̀ ń ṣìkẹ́ yẹn, ẹ̀yin náà dẹ̀ ń sọ pé ìyàwó mi nìyẹn, ọmọ kékeré.
Ẹ òótọ́ nìyẹn náà là ń jẹ, àwa ò lágbára ń táwọn.
Ẹ mélòó lẹ fẹ́ jẹ ní ogún tẹ ní?
Àti pé nínú àwọn ọmọ ẹyẹ irú ẹ̀yin yìí, mélòó lágbàlagbà lè jẹ lára yín?
Ẹ mọ̀ pé ẹ lè satisfy yàn pẹ̀lú tìbí yẹn ò ṣe, ẹ ṣe ẹ kan ẹ ṣe.
Kì í ṣe pé mi ò ṣe rárá, ká ló bá mi ní Ṣàngó Òde ni.
Ìgbà yẹn ti lọ, mi ì mọ ayé ìgbà yẹn tèmi gbọ́njú bá tí mo bá ẹ ṣe rárá. So àwọn ilé náà lè fi ń di ká fi
Ká fi kan dí kan, á fi kan rọ́ kan ni.
Sórí ẹ ti ń tọ́jú mi.
sórí Sórí èmi lèmi ò kàn ní tètè kú, mi ní kú bọ̀rọ̀.
Kú báwo? Kí ni mo fẹ́ fòkú yín ṣe?
Irú yín báyà pààyàn.
Ẹ̀rọ ayé yín ni mo fẹ́ máa kẹ́yìn lò ní. Máa yọ yín lò tẹ́ máa fi rúgbó rúgbó tán.
Tí màá fi rúgbó tán, wàá máa yọ mi lò wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ìwọ ọmọ yìí.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ nìkan jẹ́lé.
Kejì. Ọlọ́run ló ní kí n pàdé ẹ̀.
Ṣe pé mò ń múnú yín dùn?
Ìbádàbẹ̀ ni pé mi ò ráyé wà ní. Ká ní mi ò pàdé ẹ̀, mi ò ráyé wá.
Torí mò ń múnú yín dùn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ohun tẹ́ ẹ fẹ́, tẹ́ ti ṣe léwe, tẹ́ ti ń gbàgbé, mo tún gbé padà wá fún yín.
Ó jọ mí lójú, mi ò rírọ̀ ẹ̀ rí o. Gbogbo ohun tí mo ṣe léwe yẹn, ọjọ́ kan báyìí ló fi rán mi létí ẹ̀.
Èyí tẹ́ẹ̀dẹ̀ tún tí ì ṣe rí, mo tún ti ń ṣe fún yín báyìí.
Ìyẹn ló jọ mí lójú jù.
Ó parí.
Tó di kọ́.
So ọ̀la o, mo ní doctor's appointment, ẹ̀yin lè máa gbé mi lọ, mi fẹ́ driver.
Ìgbà tí ó ń ṣe pé kò sí driver tó máa gbé ẹ lọ.
Ṣé driver ló fún mi lóyún ni?
Orí yẹn sọ.
Àjọ máa ṣe tọ́mọ máa fi dé ni.
Tó máa fi dé. Mo tẹ́ fẹ́ fojú mi rí.
Àkẹ́tọ́jú ọmọ kẹ̀sì kẹ́ẹ̀kọ́ tó délé ayé, òun ló dà.
Òun ló dáa jù.
Ṣé ẹ ṣe máa jẹ fún yẹn rọlẹ́?
Má jẹ.
Ẹ máa jẹ. Kí n yí ìgbìmọ̀.
Yí ìgbìmọ̀.
Kí n yí láta.
Ro gbogbo ẹ̀pọ̀ kí n jẹ́ pọ̀.
Ọ̀nà máa ń gbádùn ọbẹ̀ mi sí. Torí yín náà mo ṣe ń ṣe gbogbo ẹ̀. Torí ẹ̀ tọ́jú mi ni mo ń wọṣọ àsìkò, mo ń ṣe irun àsìkò.
Kó kí ni mo tún Kí ni mo fẹ́ fowó ṣe?
Mo wọ jewelry àsìkò.
Kò sí nǹkan tí mo fẹ́ fowó ṣe mọ́ nígbà tí mi ò ní rùn.
Àjọ ń gbádùn
ara wa. Ó tó ti fọwọ́ hábi tó máa ń ó tó ti fọwọ́ hábi tó máa ń tètè mú mi mọ́lẹ̀ yẹn. Káì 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 káì.
Babe, o dey calm down now. Ah, má dé máa explain nǹkan fún ẹ.
Má sọ fún mi pé kí n calm down jọ nítorí Ọlọ́run.
Ní sùúrù náà.
Ah! Ó máa pẹ́ lómi in my presence. Ó pè wọ́n sọ fún mi pé ẹjọ́ ní dì ní dí olórí burúkú dí òṣìwò lẹ́jọ́ ní. Ó dẹ̀ sọ fún mi tó bá mọ̀ pé ó fẹ́ kí n excuse ẹ̀ kí n máa bá tèmi lọ.
Èmi ò dẹ̀ wá pe another ẹlòmíì o. Ó yẹ kó yí ẹ, mò ń explain fún ẹ now. Deal wà nílẹ̀ tí kìíní bá jáde sí wọn náà máa jẹ́ bẹ́ẹ̀, wàá enjoy.
Kò sí nǹkan kan tó fẹ́ jẹ́ ń bẹ̀. So tó bá jẹ́ ń bẹ̀ tán, ó ti mọ̀ ọ́nú ara ẹ̀ wípé òun ló fẹ́ padà lọ bá. Àbí kí ló mean?
Kí là ń sọ, kí ló ń sọ báyìí? Girl, see, if I no dey alright, shey you go dey with me? Ṣé I no go hustle? Jẹ́ kí n ṣiṣẹ́ now. Ṣé mi ò ní sọ̀tà ara mi ni? I be ọmọ boy now.
Kò sọ pé.
Ó dáa. Kí ló ṣọmọ yìí báyìí? Ṣó ti yà tó yẹn nísìnyí? Wo máa lọ o. Gbogbo ẹ máa tó zẹ̀ ẹ́ sí, tó bá dé tán sí wọ́n fún rẹ gan ló máa padà wá, wàá dẹ̀ fill paper kó tó rí mi. Mi ò ráyè gbogbo ṣẹ̀gẹ̀mẹ̀gẹ̀ ilé yìí. Òun náà ló tún sọ́tọ̀, ó tún dùn wá pé ànọ́dá ẹlòmíì, èwo lànọ́dá ẹlòmíì ló gbogbo ọ̀rọ̀ ẹ̀. Ó ti lọ ṣá. Nothing jọ.
Ẹ o, ìtẹ̀gbọ́n kan náà lẹ́ẹ̀kan náà, màá mo sọ fún pé tó bá gbé ọwọ́ tó lè wá pẹ̀lú mi, mi gbé e tó lè pàdé ẹ̀ lẹ́ẹ̀kan náà ni, òun pẹ̀lú àwọn kan ni. Níbo? Ṣé níbi tí àjọ wà lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀ náà? O kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Irọ́ ni, irọ́ ni, ó sọ bẹ́ẹ̀. Bòdúró, bòdúró lẹ́ẹ̀kan náà kò wò nǹkan náà tí mi sọ fún un. Ọ̀ọ̀, níbo? Sórí, tó bá gbé ọwọ́ tó ṣe fún gíwá mi kan, mi gbé ọwọ́ tó ṣe kí pẹ̀lú onítọ̀ náà lẹ́ẹ̀kan náà. Kí ló fẹ́ kàn wá àbáyé náà lẹ́ẹ̀kan náà? Ah ah.
Ìwọ ni mo rí. Ibi mo ń lọ tẹ́lẹ̀, mo mọ̀ọ́mọ̀ padà ni.
Ah, papa, ẹ wà dáadáa.
Mo wà dáadáa.
Ẹ kò gbádùn náà.
Báwo gbọ́ kó sí kó mi jọ.
Ètò ẹ̀dọ̀.
Wo sẹ́nayó àbí kánáyó kánáyó àbí kí náà sọ. Wo bí tó o bá sọ ara ẹ̀, wàá tẹ́ o, èmi ti kan wẹ̀ o. Mo ti rọ́wọ́ ẹ o.
Kí ni mo gbé ṣe?
Kí ló fẹ́ rí gbèsè? Sórí ẹ̀dí títí ẹ bá ti bàjẹ́, ó máa ń wáyàn kúnra o.
Nǹkan náà tó ń sọ kàn pa fún ìpamọ́ ni kò yé mi lẹ́ẹ̀kan náà.
Ọ̀dà tí ò bá wá yí ọ lẹ́ẹ̀kan náà, yóò yí ọ lọ́nà tó pọ̀ báyìí. Sórí gbogbo bí ẹ ṣe ń tẹnu bọlẹ̀, tẹ́ ń tẹnu bàkọ̀, tẹ́ ń kọ́yàwó ilé tèmi sí mi ipe kó fi mí lẹ̀ pé kò tí ì débi tó ń lọ, gbogbo ẹ̀ ló sọ fún mi lèmi mọ̀ o.
Máa wù mi lè gbé nǹkan sí eré ìyàwó ẹ pé kó gbé kúrò ní ọ̀dọ̀ ẹlẹ́ẹ̀kan náà. Mi lè ṣe fún ìbàjẹ́, mi sí fún ìbàjẹ́ kan báyìí lẹ́ẹ̀kan náà.
Ṣe rí ọ̀rọ̀ àwọn eegun nígbà míì tí mo ń dùn mí ń bẹ̀rẹ̀ eegun. Ah! Ó yẹ kéèyàn ṣọ́ra díẹ̀ láti bá yín rìn díẹ̀ o. Sórí irú ìwọ nínú àwọn eegun, ìwọ etí ẹ̀ wá sẹ̀ dáadáa rárá.
Kàtà fún iye.
Ẹ wọ́n bó ṣe dì náà bí ẹni pé bóyá òun mọ kankan pa rẹ̀. Ìkànnì ọ̀ o.
Ó kàn gbé blame sí eré mi ni mo gbé advice ni mo gbé sí eré yẹn náà. Nǹkan náà sì dé fún igun mọ́ mi lọ. Kí ló dé bẹ́ẹ̀ náà?
Ẹ rí nǹkan dàbí mo ti dà lójú kan tí mo lójú méjì ṣe rí oko. Wọ́n ìkìlọ̀ tẹ́mi ní kí n kì ọ́, ó ní mo kì fún ẹ. Tí bá tún kọ́wọ́ ẹlẹ́ẹ̀kejì, tí mo bá rí pé o tún fẹnu sọ̀rọ̀ ìbí àti ìyàwó mi. Wàá dé Badagry, o ní mọ̀ pé o ti dé ìlú yín, wàá cross border, ó di Kútọ́nù. Tí bá sì gbọ́ nǹkan kan pé ó bóyá o tún sọ nǹkan kan pé bóyá o tún bẹ́ẹ̀ dálé tèmi rú, yóò lè o.
Kàtà fún iye, kàtà fún iye. Kí ni mo gbé fún eré ìyàwó ẹ tó ti di fún ìkan ìjà? Bàbá, àmọ́ èmi ò ṣe fún pé mo sọ̀kà fún ìyàwó tiẹ̀ náà lẹ́ẹ̀kan náà. Kàtà fún iye, kàtà fún iye. Kí ló fẹ́ fa ìjà? Kí n gbé advice náà fún ìyàn náà ló wá ṣe fún ìjà. Ó má ṣe fún ìbínú ṣí ọ tó.
Kó má jẹ́ pé òun náà ti rìnrìn àjò tiẹ̀ lọ.
Ah, olóyè, màá pè yín padà, màá pè yín padà. Mọ́mí, mọ́mí, ẹ̀dá olórí burúkú ni ẹ̀yà ọmọ tí yẹ wà. Ìlú yín kọ́ ni yẹ wà. Kí ló ṣẹlẹ̀? Máa bọ̀. Ewo lílé tó gbé dání bí ṣìgìdì yìí. Yé. Ah, bọ́ba. Mọ́mí, kí ló ṣẹlẹ̀? Gbé síbẹ̀.
Yes ma.
Epo gbé síbẹ̀. Kí lélẹ̀? Mo kú o. Kí lélẹ̀? Kí lélẹ̀? Mọ́mí, kí ló ṣẹlẹ̀ sí?
Mọ́mí, ẹni sùúrù jọ. Mọ́mí, ẹ wọ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mọ́mí. Ṣé rí èmi kan ké náà, mo gbára tó mo ké náà.
Kí ló ṣẹlẹ̀?
Olókàdá tó gbé mi, bó ṣe gbé mi ni mo dẹ̀ ti ń sọ. Mo ní wọn olókàdá yìí má sáré, má sáré, mọ́mí ló rán mi níṣẹ́, mo dẹ̀ sọ fún. Ṣé ni màá ṣe ń bọ̀, bó ṣe ń lọ, bó ṣe ń lọ báyìí. Àkọ́kọ́ bọ́ọ̀bù yẹn níwájú ni, ṣé ló sáré gun gbogbo bọ́ọ̀bù yẹn? Ipa, ipa, ipa. Ṣé ni mi wá mọ̀? Ipe bọ́ọ̀bù yẹn kẹyọ̀ kan níwájú mọ́mí. Ṣé ni mo ṣe mú ẹni mo ṣe gun bọ́ọ̀bù ẹyọ kan yẹn báyìí? Ṣé ni mo fọ́ gbáà? Mo lọ sókè mọ́mí tí mo padà délé báyìí, wọ́n dún àwọn èèyàn lórí títì, wọ́n dùn mí ni. Kí ni mo wá?
Wọ́n ní rí ẹ̀dùn ní ayé ẹ̀, olórí burúkú ni ẹ́. Olórí burúkú.
Èmi ò ké náà mọ́mí, mo olórí burúkú ni ẹ́ mọ̀, mo pariwo náà.
Mọ́mí,
mọ́mí, mo mọ̀.
Gbé.
Wọ́n forí wèrè jọ pílà. Ah, màdàmú ọ̀dájú ni o. Ah, yé ńlẹ́ o. Ah, tó bá gbẹ́jẹ́ parí ọmọ tọ́ títì kiri láì ṣe fẹ́ tí ń wo sí aworo ìwọ ọlọ́mọ ṣàánú o. Ló pé tó bá ti rọ́kùnrin sí lọ báyìí, yóò mọ òkìní rẹ̀ bó ṣe gùn tó ní ìṣòkòtò ní olùsí. Wọ́n ìyá bá. Ah, ó ti ń ké.
Ṣé ta o?
Mo mọ̀.
O ti ṣòfò sínú Ayé ẹ̀ ti
Mo mọ̀. Mọ́mí, ẹ̀jọ̀, mọ́mí, mọ́mí. Èmi náà ta, mo ti gbára ta náà, mọ́mí, èmi náà ké. Mo kú, mọ́mí, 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 ẹ má bínú, ẹ̀rọ ara mi, mọ́mí, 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 kí n gbé, mọ́mí, yé, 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 yé.
Omi á gbé wọn lọ o, ẹni bínú mi láì lẹ́sẹ̀, omi á gbé wọn lọ o. Ìyá mi.
Èèwọ̀ akọ́gi ìṣoje, ṣe bí mo wí fún ọ. Bá a bá ní bẹ́jọ́ ṣe gùn tó ńlá ṣe dáná sun. Èyí yóò dáná sun lé, yóò dáná sun nǹkan míì mọ́.
Ìyá mi, mo fẹ́ bínú. Mo máa bínú. Ìyá mi, mo fẹ́ bínú, mo fẹ́ jà. Ìyá yìí pọ̀, kí ló dé?
Ó mú mọ́ra ni ọkọ mi. Oko Àlàkẹ́ ajíbọ̀rọ̀ ní gbàjà, ajíbọ̀rọ̀ ní rèsé ilé. Mú mọ́ra, ó ṣe bí akínní.
Ó sì mọ̀ pé bí omi ojú rẹ bá ti kán sínú omi, ilé èdè ó da oró, gbogbo nǹkan ọbẹ̀ ni ó bàjẹ́. Òkú Àlàkẹ́, ajíbọ̀rọ̀ ní gbàjà, ajíbọ̀rọ̀ ní rèsé lẹ́lẹ́rìn, òkòtẹ́mi lẹ́wọ̀n bá torí ẹni wá. Ọ̀dẹ̀jà ń dájá tí mo dájà ní gbàjà, ọ̀dẹ̀jà ń dájá tí mo dájà ní rèsé lẹ́lẹ́rìn, ara ẹlẹ́rìn olùdùngbàdùngbà, ààrẹ báyìí gẹ̀dẹ̀gùdù ọmọ ọba gbàjà. Òkò ọkọ mi pa sórí èèwọ̀ ní akọ̀gí kan ìṣòjé ó yá mú mọ́ra. Kárí kárí kárí.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
Adéọlá, ṣé téèyàn bá gbóúnjẹ fún yàn sí èèyàn ní gbómi sí ni?
Ẹ má bínú. Ẹ jẹ́ n bá yín jẹ.
Má bá mi sí. Déọlá, nígbà wo ló di gentle lady tó ń bá mi sí omi?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́
Ẹ ń sọ ti bá mi sí omi rí tó bá gbóúnjẹ lẹ̀ fún mi ni?
Rárá, mo kàn pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ bá yín sọ nǹkan kan ni.
Mo mọ̀ pé ọ̀rọ̀ kan máa wà tó fẹ́ sọ. Ok, go ahead.
Ṣe rí, mo rí àwọn situation of things tó ń ṣẹlẹ̀, mo wá wò pé bóyá pé kí n lọ, kémi náà lọ wáṣẹ́ kan ṣe, bóyá kí n máa ta bíi foodstuffs àbí kí n máa ta provision, bóyá kí n lọ máa àwọn tó máa ń ṣe èékánná, tó máa ń fix lashes yẹn, àbí àwọn cosmetics. Ẹ like yẹn? Ok, àwọn tó ń ta aṣọ àbí bàtà.
Gbẹ́gbẹ́ gbẹ́nu gbèrè sọ́hun. Mo ti mọ̀ nígbà tó ti gbó, tó ti gbé omi, tó ti sẹ ẹ jẹ́ n bá yín sí, ẹ jẹ́ n bá yín sí, mo ti wò pé ìwọ náà ló di gentle lady tó ń bá mi sí omi. So o ti ráwọn tó ń tàn ẹ́ níta, àwọn ọ̀rẹ́ ẹ̀ tán wá ń ta, táwọn rìn kiri, tán fẹsẹ̀ rìn kiri, tán wọ́n ti mú àwọ̀ sí ẹ pé kó ilé ọkọ, ilé ọkọ ti tó gẹ́ ẹ o.
Ah, rárá o, ah, rárá o.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé àwọn kan, bóyá àwọn síìpù oníṣìpù kan, wọ́n ti ń pè ẹ́, wọ́n ń tàn ẹ́, àwọn ọmọ kóyún wà lára ẹ̀.
Rárá, kò ń ṣe báyìí mo gbé.
Wọ́n mọ̀ rò pé wọn ọmọ kóyún wà lára ẹ̀, wọ́n mọ̀, wọ́n fẹ́ lù ẹ̀ toyúntoyún ni o. Wọ́n lù ẹ̀, wọ́n fẹ́ àtiwọ́ àtoyún náà, wọ́n á lù ẹ̀, wọ́n á lù ẹ̀ méjèèjì papọ̀. Tàbá sọ fẹ́ tó bá lò ní gbọ́.
Nǹkan tèmi sọ ni mo kò fẹ́ fi yẹn support pé kí. Mama! Ẹ jọ̀ọ́, má bínú, má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi nǹkan ṣe mọ́ mi dúró.
Kàtàmára yìí nonsense.
Má bínú. Kàtà yé mi.
Kí ló pò ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣé, daddy. Àwọn mummy wọ́n bínú sí mi.
Mummy ẹ̀dà.
Ẹ má bínú mà. Mo ṣá wọn ò ṣe dáadáa sí mi nínú ilé mọ́. Mo ṣẹ̀ wọ́n lóòótọ́.
Kí ló ṣe?
Oúnjẹ ni, oúnjẹ ọjọ́, oúnjẹ tó dànù.
Ṣé ìyẹn náà ló yìn bínú sí mi ń gbọ́? Dáríjì, ó ti ní òun ò mọ̀ọ́mọ̀ ṣe. Má bínú sí i. Sórí ìwàkuwà àwọn ọmọ ọlọ́kadà yẹn náà pọ̀. Gbogbo space tán bá rí báyìí náà fẹ́ torí bọ̀. Wọn ò mọ ibi tó yẹ káwọn ti overtake, wọn ò mọ ibi tí ò yẹ káwọn ti overtake. Wọn á gbé lọ́tún, wọn á gbé lọ́sì. Àwọn méjì kan lè ṣe lẹ́ẹ̀kan náà, ìkan á gbà bí, ìkan á gbà bí, wọn ò ní mọ ibi tí wọ́n máa yà sí. Tán bá dẹ̀ ń sọ fún wọn, wọn ò ní gbọ́. Wọ́n need the orientation tó ní agbára gan ni. Dìde máa lọ, wọn ò bínú mọ́, dìde.
Ẹ ṣé, daddy.
Dìde.
Ẹ ṣé, mummy. Ah, ẹ má bínú mà, ẹ má bínú mà, ẹ ṣé mà.
Má bínú sí i, ṣùgbọ́n mi, àwọn ọmọ yẹn ò gbọ́ràn. Àwọn ọlọ́kadà ó dẹ̀ mọ̀ pé ọmọlúwàbí lọmọ èké ìṣọmọ bẹ́ẹ̀.
Darling mi.
Ẹ wo mi tí mo lè gbogbo.
Kí ló dé? Rẹ́rìn sí mi.
Owó tí mo ní kẹ́ fún mi ẹ̀ tí kò check yìí náà.
Èwo tún ni?
Tí 5 million yẹn.
Mo máa kọ́.
Ẹ kọ́.
Wo ìṣúra, ó fẹ́ràn owó púpọ̀. Ẹ́ ẹ́ Tí ẹ rẹ́rìn sí mi.
Kí ni? Ẹ wo gbogbo lílọ́mọ tẹ̀ ń lọ́mọ mi inú ara ẹ̀ náà ni o. Ẹ kọ́ ń tẹ́ fẹ́ kọ kíá ká mọ tá à ń ṣe gan.
Mo lórin kan tí mo máa ń kọ nígbà tí mo wà léwe.
Èwo nù ẹ̀?
Olólùfẹ́ máa bínú sí mi ò rárá, ìfẹ́ rẹ̀ ti pọ̀ jù lọ́kàn mi ò láyé.
Kí ni?
Ikú nìkan ló lè yà wá ó láyé, àrùn nìkan ló lè yà wá ó láyé. Olómi.
Kí ni?
Eyín fún jowó.
Eyín wo?
Ìyá mi ọmọlẹ́wà sá ti gbọ́ tèmi, kó wálé mi ká jíjọ sọ̀rọ̀ ká mi agbádùn, ìyẹn ti dájú. Èkùrọ́ lalábàákú ẹwà máa kọ́ mi o, darling my lover.
Ẹ kúrò, ẹ ti kọrin lójú ara yín nìyẹn o. Orin ayé ìgbà wo ni gbogbo ìtẹ́ nǹkan yẹn? Nǹkan gbogbo nǹkan tẹ́ nǹkan yẹn mọ́ ìwo ni ẹ̀yin fún jẹrọ ìmọ̀ ẹ̀dá ìṣáyé Ògúndé la wà ní.
Orin wo lẹ máa ń kọ́ ń sìn?
Chop my money, chop my money, but I don't care.
I don't
I don't. Àwọn orin táwa ń kọ nìyẹn, tẹ́mi ń kọ orin tèmi nìyẹn. Ẹ̀kọ́ olólùfẹ́ yín fún jọ̀wọ́ yín ni màá lọ fi ra aṣọ lọ́jà.
Irọ́ ni.
Ẹ wo mi.
Chop my money, I don't care. I don't care.
Àwọn orin nìyẹn.
Orin gangan nìyẹn. Ẹ àsìkò tán bí gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀. Àsìkò tán bí àwa náà ń kọ lórin. Àsìkò tán bí ẹ̀yin sí sàásù ni.
Ọ̀dẹ̀ kọ́ Ẹ wo Gbogbo nǹkan fast fast ní lásìkò tiwa. Ẹ kọ cheque fast fast ní gbogbo nǹkan lásìkò tiwa. Táwọn ayé ògùn dè ta.
Transfer straight.
Ó yá, ìyẹn dá ọkọ mi. Wo olówó orí mi ṣe. Fóònù mi rè máa dúró de.
Ah! Ọlọ́run. Àpadà sí aburú ò máa dá kó dé bẹ́ẹ̀ dá o. Èmi. Má ṣe o. Èmi tí mò ń pẹ́ ní gúngùn rán níṣẹ́, mò ń pẹ́ ní kúkúrú rán níṣẹ́. Èmi ni mo wá dẹni tó ń fi gbá aṣọ wọ́ gún lórí. Ah! Ọlọ́run àánú. Má máa jẹ́ jẹgun kẹ́yìn ẹran. Àpadà sí aburú náà pé eléyìí. Ah! Eléyìí pọ̀ Ọlọ́run. Mi lè cope. Ah! Eléyìí gangan náà ń pè ní ìyà. Èmi Ọmọ́wùnmí. Mi lè cope. Ah! Mi lè cope mọ́. Ah! Mi lè cope mọ́. Mi lè cope mọ́. Ah! Ah! Ọlọ́run. Àpadà sí aburú Ọlọ́run kò máa dá nínú ayé ẹ̀dá. Ṣàánú mi Ọlọ́run. Ṣàánú mi Ọlọ́run. Ah! Olóyè, ìbásàn kó mọ̀ gbé ọkọ̀ eléyìí tó fẹ́ gbé jáde lónìí. Ò ṣe gbé mi.
Bobby, paná mọ́tò yẹn. Lọ mú kọ́kọ́rọ́ mọ́tò ilé la máa gbé lọ. Oya, oya.
Kí ló dé tó yẹ ọkọ̀ yẹn lẹ fẹ́ wọ̀? Kì í ṣe ìtẹ́fẹ́ gbé lọ tẹ́lẹ̀ rẹ̀ ni.
Mo change mind mi, eléyìí ni màá gbé lọ báyìí.
Kí ló dé?
Kò sí.
Eléyìí ló bí fìtì àdúgbò tẹ́ ń lọ yẹn, mo kùn tiẹ̀ ṣìgá ńlẹ̀ ju ìyẹn lọ, eléyìí máa máa fàyà wọ́lẹ̀ ni.
Ẹ máa sọ fóun kó ṣe jẹ́jẹ́ ẹ̀, tó bá jẹ́ ẹyọ kan ṣo ni mo ní ń kọ́.
Ẹ bá dẹ̀ gbé yẹn.
Ẹ ẹ eléyìí ni màá gbé lọ báyìí. Bó ṣe wù mí nìyẹn, my dear. Ẹ bó ṣe wù mí nìyẹn.
Ọlọ́run á bá mi ṣọ́ yín lọ láyà àtàlàfíà.
Bó ṣe wù mí nìyẹn.
Ó ti yé mi, ó ti yé mi. Yes. Ready? Wọ́n bí báyìí.
Èmi.
Àwọn ọmọ ni. Etí ń dún ẹ, ò gbọ́ dìdìrìn. Ó jọ dìdìrìn lójú ara ẹ̀ báyìí bí. Ó ń wo rẹ̀, ojú akíndanidání. Ó jọ wèrè. Ó jọ súpọ̀. Wọ́ọ̀dẹ̀ òṣì yìí. Kí ló dé tí bàbá yóò gbọ́kọ̀ ìjáde lé ni?
Kàn fi gbé jáde. Ah, èmi ò mọ̀. Ẹni kí n fọ̀, mo sì ti fọ̀.
Ó lè mọ̀.
Àti pé káró sọmọ́dì, káró dì máa ṣe. Ibi kan ṣáà ti wọ mọ́tò jẹ́ pé wọ́n fẹ́ sẹ́rin àbẹ́kàdà náà gbé ni.
Ewo bí wèrè ṣe ń rap. Kí ni mo bí ẹ, kí ló ń kà? Kí ló tán fi gbọ́kọ̀ ẹni mo bèrè? Ṣé mo béèrè pé àròdì máa ṣọ tó ń sọ Yorùbá ńláńlá fún mi, wèrè ṣí ẹ ni? Wọ́n rán kọ́ mi o, má kínú bí mi sí ẹ o.
Ẹ má kanra, kí ló dé, mọ́mì?
Kìlómítà ni. Abẹ́ ẹ gbọ́ wèrè.
Ẹ má bínú, ẹ kò sí wàhálà, ẹ jẹ́ kí n nu eléyìí kí n sáré fọ̀ kẹ́ ẹ pè wọ́n padà kán wá gbé eléyìí màá lọ. Ẹ má bínú, ẹ fún mi ìṣẹ́jú 2.
O ní ṣáńtó dàjẹ́, wèrè ni ẹ. Olóṣì olóbùṣàn ni ẹ. Olórí bùgbà ni ẹ. Bóyá kò fọ́n sí kò ju gba fẹ́ǹsì kan hẹ́mú ń ta. Wèrè ṣí ẹ ni. Ṣé tí mo bí ẹ nìyẹn? Ṣé mi rẹ́ lè lẹ́kìn tó máa bèrè lè lọ́wọ́ ẹ ni? Mo ní kí ló tán fi gbọ́kọ̀ ìjáde ọbẹ̀ sí ní rap. Are you mad?
Ìgbà táwọn kọ́lé fún wọn lọ́sibítù ni mi ìmọ̀ pọ́nrán yàn nìkan wọ̀. Mi ìmọ̀, ẹ má bínú.
Wo, Ọlọ́run níjọ ṣàgbákò, má yẹ kí n ṣépè fún ẹ o. Ara ń kan mí, mo sọ fún ẹ o. Orí ẹ̀ burú ni.
Ẹ má kanra mà. Ẹ má.
Orí ẹ̀ burú ni. Mo lọ sí játijàti. Mo bá tọ́jú fún mi.
Ọlọ́run mọ̀ ní jẹ́ ẹ kanra. Ìyálòde mo dá ẹ̀kẹ́ gan ara òkan mi náà ń jẹ́ ẹ̀ ní kanra lágbára Ọlọ́run. Ẹ̀ ní rògùn kanra lágbára.
O rò pé mo bẹ ṣeré ni. Màá bọ́ sí òòbá ìjà.
Ẹ má bọ̀ o, mo fọlọ́, ẹ jọ̀ọ́, má bọ̀, ẹ má, ah, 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 madam, yé, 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 ah, ah, ayé ìfẹ́ bá jẹ gbé, ah, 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 ìfẹ̀lẹ̀ náà, ẹ, yé, ìfẹ́ bá fọ́.
Màá bọ́ sí òun, máa bẹ ìjà rẹ̀ kọ́ mi o. Ó ṣeré ni.
Ẹ má bínú ma.
Mo lọ sí játijàti yìí. Má bí mẹ́ta mi jọ, idiot.
Ẹ jẹ́ kí n
Idiot olórí olórí gbógẹ́gbógẹ́. Wo lọ sí.
Ẹ má máa kanra kí ìfúnpá yín mọ̀ gà, ẹ dákun. Àlàáfíà yín ló ṣe pàtàkì.
Ìfúnpá àwọn òbí ẹ̀ ń lé yín ni kò lọ wò, kò sí tọkàn ẹ̀ pẹ̀lú tèmi. Wo lọ sí játijàti, wèrè jàlàjàlà, ó dé bẹ̀rẹ̀ tí bí àwọn olòṣì èèyàn. Ṣé pé àwọn èèyàn gidi ṣé bọ́ ń dé bẹ̀rẹ̀ tìrẹ? Ó ń wo rẹ̀ wò, ó ń wo rẹ̀ wò, ó ń wo ẹlẹ́yà rẹ̀, ó jọ máníkì tó gbé kiri aṣọ kọ́ lọ́rùn tó dúdú gẹ́gẹ́ bẹ́ẹ̀, olòṣì játijàti.
Ọ̀rọ̀ fọ́rọ̀, ẹ dákun màdàm, táwọn ẹlẹ́wọ̀n sọ fún kúkú, ebi ti ń pa mí, ẹ jọ̀ọ́.
Mi gbọ́.
Ebi ń pa mí ni.
Ẹ wí pé Ebi ló máa pa ẹ́ kú.
ebi ń pa.
O ti gbọ́ sórí mọ̀nàmọ́ná rí, ebi yẹn lálù ẹ̀ pa.
Mi ò lọ school.
Kó o ní lọ school tó máa fi kú, wo lòṣì játijàti.
Ẹ jọ̀ọ́, ebi ń pa mí o.
Ayé ẹ fẹ́ tàṣà. Mo ní kó má bá mi sọ̀rọ̀. Ara kọ́ mi o.
Ẹ má kanra, ẹ ní sùúrù. Mo jó nìyẹn mọ́lẹ̀ jẹ́ rúru.
Ọlọ́run ni ó kú. Ọlọ́run ni ó àlàkà ẹ̀. Olòṣì. Lọ ṣọ́gẹ̀tì tó máa ṣọ́kú tó máa fi kú olórí.
Ẹ má gbàgbé ebi o. Ojú màdàmú wa rẹ̀ wọ́n kanra tẹ́lẹ̀, àbírú nẹ́tíwọ̀kì burúkú wo náà lóyìí? Àbẹ́ náà ẹ̀ lè close wọn ni. Ẹ kókó, ebi ń pa mí, madam, ebi o.
Ebi ló máa pa ẹ́ kú.
Àmì Jésù. Ah, èpè ló bá dé. Wẹ́dà dẹ̀ ti drop. Ó láòdò. Ẹ má gbàgbé o.
Ọmọ kìíní ti fẹ́ máa bọ́ sí long thing sí mi o. Ṣé ìṣe pé Kejì àti Chief Abdul fẹ́ máa gbé mi ní mága, wọ́n fẹ́ máa gbé mi ní mugun? Kí ẹ kí kìíní ìpẹ́ tó báyìí náà, àbí wọ́n ti fẹ́ máa wait o, ó máa ti fẹ́ máa jọ bẹ́ẹ̀. Ah, ṣé ìṣe pé mo ti ń ṣe, mo ti ń slack ṣá? But Kejì ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. She sabi mi. Ó mọ nǹkan tí mo lè ṣe náà. No, Kejì ò lè try ẹ̀. Ah, kò ní fẹ́ tẹrù ọká mọ́lẹ̀. Ah, wait o. Ṣé ìṣe pé mo ti fẹ́ máa soft lórí ọ̀rọ̀ yìí? Ó ti pẹ́ jù, ó pẹ́. Ah, ó ti pẹ́ jù, kò yẹ kó pẹ́ tó báyìí. I know wetin I go do. Ah, máa correct ẹ̀, máa correct it straight up.
Onífura ló lọ́wọ́ ẹ̀yìn. Gbogbo àyèkáyè tẹ́ bá ti délé ní, ẹ máa fura kẹ́ ẹ sì máa wẹ̀yìn wò, torí pé ẹ̀yìn làkèké foró tiẹ̀ sí tí fi ta ni o. Daddy, daddy, ẹ rà sá. Ẹ rí. Aláfojúsùn ló lọ́wọ́ iwájú, onífura ló lọ́wọ́ ẹ̀yìn. Gbogbo àyèkáyè tí ẹ bá ti délé ni, ẹ máa fura kẹ́ẹ̀dẹ̀ máa wẹ̀yìn wò, torí pé ẹ̀yìn làkèké máa ń foró tiẹ̀ sí tó fi ń ta ni o.
Hey guys, iṣẹ́ eléyìí òun náà pè ní soft work. Kò sí gìrìgìrì, kò sí wàhálà rárá, soft work ni. Tó bá ti drop location sí, a dẹ̀ máa mú man yẹn balẹ̀ one time. Pa! Chief Adol is going down today. Lónìí ni.
Kò ní dọ̀la.
100%.
So gbé tá à ń ṣe appetizer ni o.
Guys, no time to check time, but we need updates. You know that.
Òun náà ló ń pè. Òun ló ń pè. Hello babe, what's up? Ah ah, ó yẹ kó trust now. Gbogbo agan ti wà ń bí, a ti wà stand by. Okay. Nice one, nice one. Side bo nìyẹn náà? Okay. No, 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 you don't have any fear. You don't have anything to fear. We are more than capable. Wàá gbọ́, wàá gbọ́, wàá gbọ́, wàá gbọ́, wàá délé gbọ́. All right. Ó ti drop location.
Better. Oya, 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 guys.
Láti yóò dàbẹ̀ fáwọn kan tẹ̀lé wa.
Ṣá máa lọ. Tó o bá dé iwájú yẹn, kó o trafficate sápá ọ̀tún, ṣùgbọ́n máa yà kó máa lọ ní tiẹ̀, kó o wò bóyá wọ́n máa, àwọn náà máa trafficate tán. Ó ti yẹ kó o trafficate sápá ọ̀tún, kó o tàn wọ́n, kó wá máa lọ ní tiẹ̀. Tó bá ti débi kan bẹ́ẹ̀, trafficate sápá ọ̀tún, trafficate sápá ọ̀tún. Máa lọ, máa lọ, kó máa lọ, máa lọ. Wọ́n yìí ń tẹ̀lé wa náà, ẹ̀ ṣá máa lọ. Má jẹ́ kó kọjá o. Máa dọ́gbọ́n máa block wọn díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni sir. Okay sir.
Officer, officer, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Mọ́tò tó wà lẹ́yìn yẹn, ẹ bá
Ẹ jọ, ẹ mo suspect wọn.
Hold it down. Get down, everybody.
Ẹ wá place party mẹ́yẹn.
Get down, everybody.
Oh, kí ni yóò le tó báyìí? Officer.
Get down.
Officer, we Settle this matter now.
Get down. Move it, move it, move it, move it.
Daddy, ó dàbẹ̀ ni pé wọ́n kó bọ̀ lọ́wọ́ o.
Irọ́ ni.
Ah, wọ́n kó bọ̀ lọ́wọ́ o.
Ọ̀gá, pẹ̀lú gbogbo bá a ṣe interrogate àwọn guys yìí, wọ́n máa insist pé kò sẹ́ni kankan tó rán àwọn iṣẹ́.
Yes, it is very possible. Because ó lè wà lára agreement wọn pé even tán bá mú anybody, àwọn ò gbọ́dọ̀ jẹ́wọ́. I think you need to double up your efforts because a lè torí nǹkan tí àwọn sọ yẹn ká má parí investigation wa. Find a way to dig deep into the chief's house.
Okay.
There might be somebody tí ẹ tí fura sí. Ẹ kàn kọ́ bọnú ilé yẹn wò.
Try to ask Chief more questions and everybody in the house.
All right, sir.
Maybe from there you should be able to get something out.
All right, sir.
So I think that is what you should do.
All right, sir.
Yeah, you can go.
All right, sir. Thank you, sir.
Ibi tó lè yí fi gbogbo owó sí báyìí. Màríyàn fẹ́ jẹun kò ní dáyàn lórí mo fi yàn pa mí dín lóṣù. Kàtà yìí tí ẹ ti ta. Wọ́n ní mo wèrè tó dì ìbí. Gbogbo náà ló ní tù lónìí. Wọ́n tọ́jú wa tí fún ìlú sì mọ́ nílà. Àwọn aṣọ wèrè owó ló dì ìbí. Ṣé lè tọ́jú owó síbi aṣọ mi sá? Just ebi mi sọ ẹ̀wù ibi tí wèrè tọ́jú owó sí. Orí ẹ bàjẹ́. Tí di owó nù pépà.
Mo dáràn, mo dáràn. Ṣé mo lọ́la ní ṣé mo lára ni? Yeah! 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 Mo dáràn, mo dáràn, mo dáràn. Ẹ ta ló wà mí? Gbogbo ọmọ tí mo fẹ́ mórí lé fẹ́ mo dáràn.
Ṣé o kú anybody níta?
Rárá sir.
Now, why can't you control that place tó fi ń pariwo tó yìí?
Ah, madam ni àwọn olókùn pariwo ẹni àwọn bẹ́ẹ̀ yẹn látàárọ̀.
Ẹ madam.
Sir.
Kí ló fa ariwo tó pọ̀ tó yẹn ní káńtà?
Ẹ ṣé, ẹ má bínú sá, mi ń pariwo ọkọ tí mo sọ fún wọn ni pé.
Madam, you are making noise.
Sir. Mi ń pariwo sá.
Mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé sá, nǹkan tí mo sọ fún wọn ni pé ọkọ mi ti báyé mi jẹ́ pé kó wọ́n lọ bá mi arrest ẹ̀ ni wọ́n ní mò ń pariwo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ kí ni nǹkan tọkọ yín ṣe tó fi báyé yín jẹ́?
Ẹ ṣé sá, ó ṣẹlẹ̀ pé mò ń túnú léṣe, mo wá rí ibi tó de eré mi àti ẹ̀ papọ̀ sí ẹ̀sà níwájú Ọlọ́run àtẹ̀yàn. Mi ì mọ bí mo ṣe fẹ́, mo kàn lajú ríra mi ni mo rí pé mo ti lóyún, mi ì mọ kókó, mi ì mọ bó ṣe ṣẹlẹ̀. Ejò kan ló bá mi arrest ẹ̀ kátàyé ti báyé mi jẹ́ sá.
Ok, ẹ mọ bẹ ṣe dé position tẹ.
Rárá sá, bí ìbọn mi ì mọ.
Ok, nǹkan tẹ̀lé fẹ́ ni kán bá yín arrest.
Bẹ́ẹ̀ ni sá.
Ok. Torí position tẹ wà yìí, ẹ ní láti fọkàn ara yín balẹ̀. When you see a woman in this kind of position, ẹ máa farabalẹ̀ take care case wọn, because naturally there is always pregnancy hypertension.
Okay, sir.
So tó bá tún bẹ̀rẹ̀ sí ní pariwo kún nǹkan tó ń ṣe, ó lè léwu fún un. Madam, wọ́n máa lọ bá yín arrest.
Sir. Ah, ẹ ṣé sá.
But ẹ make sure pé àwọn ò tẹ̀lé yín lọ, ẹ fi wọ́n sílẹ̀.
Okay, sir.
Ṣé ti yẹn sì?
Okay, sir.
So ẹ lọ arrest ọkọ ẹ, kẹ́ dẹ̀ interrogate ẹ.
Okay, sir. Sir. Yes, sir.
Ah, ayé mi.
Ah, Ọlọ́run. Ẹni tó bá rí irú ẹ̀ tó lòun ò rí èèyàn.
Ó tàn wọ́n ò lè rí èèyàn mọ́.
Kò lè rí èèyàn mọ́. Ṣé gbà tá à ń gbé súnmọ́ ẹ tó ń ṣe bákanbákan? Ah, mo sọ fún ẹ, mo ní mo ya wèrè inú ilé o.
Èmi ò mọ̀ pé ó yá wèrè.
Ah, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Ṣé ìwọ náà ò fọ́ gbà tí ta bẹ̀rẹ̀ game?
Wàláì tàláì kí n mọ̀ parọ́, mo fọ́.
Thank you, thank you. No, thank you for patronizing me. Ìwọ gangan fúnra ẹ.
You are under arrest.
Under what?
You are under arrest.
Kí ni mo ṣe?
So tá a bá dé station máa lọ sọ.
Ah, kí ni mo bíbí àbí kí ni mo ṣe?
Kò yé mi náà.
Hello, excuse me. Move.
Ṣé kì í ṣe pé boyfriend àbọ̀kọ ẹ ló?
Mi ìfọlọ́pàá rí láì jẹ́ mo fọlọ́pàá rí.
Ẹ ẹ kan sọ pé kí n má jiyàn ní ẹjọ́ ẹ, ṣé mo lè mọ tí mo lè ṣe gan?
Hello, hello, sir. Hello, sir. Move.
Wọ́n máa kọ̀.
Don't let me handcuff you.
Ẹ máa handcuff, ẹ máa handcuff.
Hello, move, move. Move. Don't let me handcuff you. Move. Oya, move, move, move. Move.
Mo fẹ́ kẹ́ fún wa ní detailed information nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé chief. Anything tẹ́ bá mọ̀ nípa chief, a fẹ́ kẹ́ fún wa ní information nípa wọn.
Ẹ wò, kì í ṣe pé mo really mọ much, ṣùgbọ́n nǹkan kan tí mo kàn lè sọ díẹ̀ níwọ̀nba náà dẹ̀ ni, òun ni pé ìyàwó chief, wọ́n fẹ́ ní bí àgàbàgebè bákan bákan lọ́wọ́.
Kí ni tó ṣẹlẹ̀ gangan?
Ẹ jókòó síbí. Sit down there. Sit down here.
Mo máa dáhùn láyé.
Sit down here.
Kátàyé.
Wúnmi.
Ẹ ṣé.
Ẹ ra wọn.
Ẹ káàbọ̀ ma.
Ṣàlàáfíà ni?
Fine ma.
Ṣáájẹ́ wá.
Adúpẹ́ ma.
Ṣáà nìkan kan béèrè ni?
Rárá ma o, but
But what?
Ìránṣẹ́ Ọlọ́run kan ló wá jíṣẹ́ fún wa lẹ́nu ma.
Okay.
Baby.
Darling. Wow. Fàájì ni gbogbo èní yìí.
Èmi ti fẹ́ máa lọ.
Ẹ́ ah, darling, rárá o, ibo ló ń lọ?
Àwọn èèyàn ń dúró dè mí, èmi àtàwọn kan ní meeting, business meeting dẹ̀ ni mo fẹ́ lọ ṣe.
Baby, má ṣe bẹ́yìn, má ṣe bẹ́ẹ̀.
Kí n má.
Ó ti mọ̀ pé off day mi lè ní ilé ni máa wá, máa jó ṣeré, a máa ṣe fàájì. Ó ló jẹ́ kí n lọ gbé drink jáde, wá jókòó.
Ní sùúrù, ní sùúrù. Kí ló tẹ̀yin obìnrin máa ń ṣe báyìí? Ẹ kàn sọ fún mi ní kí lẹ̀yin obìnrin máa ń ṣe báyìí fún? Gbogbo èrò ọkọ yín ni pé kí ọkọ yín máa wà lẹ́gbẹ̀ẹ́ yín 24/7. Tí ó dẹ̀ lè work, èmi ní business meeting tí mo fẹ́ lọ fún. Ṣé o mọ iye tèmi fẹ́ lọ gbà àbí iye tí mo fẹ́ lọ bá bí owó ṣe fẹ́ lọ láàrin èmi àtàwọn tábí mọ̀ lọ bá ṣe meeting? Ó ní kí n wá jókòó. Ṣé gbogbo ẹ̀ náà ní love, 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 love? Kò ní sáyè pé ah, kéèyàn tiẹ̀ ní freedom díẹ̀ díẹ̀ ni.
Ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé ilé ọ̀tọ̀, a máa jọ má ṣe ṣáà mú for today, for today. Má lọ anywhere, jẹ́ ká jọ máa ṣe fàájì, please.
Ó dáa, Wùnmí, Wùnmí, for today màá jáde. Tó bá di ní ìgbà míì, mo lè má lè jáde, torí ibi tí mò ń lọ, èmi ni mo bó ṣe wà very important sí ayé mi sí. Business tí mò ń lọ ṣe kò lè less than 500,000 tí mo bá fi padà wálé.
But baby, baby, nǹkan kan gan kò yé mi. Mo fẹ́ béèrè, má bínú, mi fẹ́ kó bínú jọ. Ti business yẹn gangan, ṣé kìí ṣe pé bóyá àwọn people yẹn gan, bóyá wọ́n fẹ́ máa dọwọ́ rú pẹ̀lú ẹ̀, because owó yẹn kàn jáde, ó ṣáà ló ń ṣe business yẹn mọ́.
No, no, jẹ́ kí n jẹ́ kíní yẹn ò fẹ́ yé mi mọ́ o. O fẹ́ máa ṣèrègùn àwọn owó tó ti fún mi tẹ́lẹ̀ àbí? Wípé ibo ló wípé o kò yọ lára mi àbí?
No, irọ́ pé.
Pé ibo ni mò ń pé project tí mo fi ń ṣe, níbo ni mò ń kọ́ sí?
No, pé bí àwọn ènìyàn kó má jẹ́ pé bí wọ́n fẹ́ máa.
A kò dáa kéèyàn máa lè da ilé ayé ara ẹ̀ gbé o. Tó bá jẹ́ pé obìnrin ló ń sọ pé báyìí ni kò ṣe ṣe, báyìí ni kò ṣe ṣe, wọ́n á ti ròyìn pín tán, ó ti rò mí tán, ó ti rò mí tán rárá.
No, even mi ìtẹ̀ béèrè, mi ìbéèrè mọ́, máa ṣe business ẹ̀, máa wọ̀, mo trust ẹ.
Ah, lórí pé mo fẹ́ jáde, pé èmi náà ti ẹ̀ ní pé èmi náà kí n struggle lọ, ló ti ń sáré sí ègún owó tó ti ń fún mi tẹ́lẹ̀, ibo òòrò orí ọmọ ibi tí mò ń kó sí.
No, mi sọ bẹ́ẹ̀ yẹn, ọmọ kan tí mo sọ ṣe pé ńsìn báyìí, kọ́sẹ̀ yìí tó parí ńsìn, a ṣì ní bíi 4 days, so 4 days yẹn ká fi jọ wà nílé, ká má jáde, ká fi jọ kí mọ́.
Ṣé o fẹ́ gbọ́?
Yeah.
Business mo ń lọ ṣe lé ní 500,000 tí n bá lọ, mo lùsẹ̀ nìyẹn.
Okay de.
Kò sákàtúntì tí mi fẹ́ kọ sí. Mo dẹ̀ ní meeting lọ́la, mo ní lọ́túnla.
Okay. Màá fún ẹ ní 500 yẹn, but tọ́sẹ̀ yìí máa fi parí, which is tó kù 4 days, a máa jọ wà ní trout. Màá fún ẹ ní 500.
Ní 500? Nígbà tí mo sọ fún ẹ pé meeting tí mo ń lọ lé ní, ó ṣe ṣe, ó ṣe kò ṣe, màá gba 500.
Inú ni mo.
Ọ̀la ta tó ní meeting mi 500, ọjọ́ 4 àbọ̀túnla 500.
Ọjọ́ 3 wá jẹ́ 1.5.
Èmi náà ní láti move nílé ayé àtèmi náà, sọ̀rọ̀ kí n move forward ni.
Ó máa move, ó máa move, ọkọ mi ṣáà ní ẹ, ó máa move.
Okay, fine. Jẹ́ kí n fún ẹ ní 800, 8, 700 kọ́. Màá fún ẹ ní 800. So business
Kò gbà bẹ́ẹ̀, kò gbà bẹ́ẹ̀, èmi náà ò ríra bẹ́ẹ̀.
Wọ́n ìjọba ìjọ torí Ọlọ́run, ẹ wò, kò ṣẹ̀bi mi, ìjọ iṣẹ́ dáríjì mi. Ṣe rí olórí burúkú kàtàyé yìí ni òun ni lóòótọ́ àjọ dílé láàrin mi àti, àmọ́ tí mo fi fẹ́, tí mo fi lóyún fún mi, mọ nǹkan kan, ẹ ó máa maltreat mi, kò fún mi lówó, ó tún wá gbé olórí burúkú òun àtolóṣì máa ń ṣàǹfààní, wọ́n tún jọ rí wọn lóòótẹ́ pọ̀ mo bá fi ìyà jẹ mí tó kò ní dápẹ́, kò ní dápẹ́.
Díọlá, kò yé mi dáa, kò yé mi. Òun fọ̀lẹ́ náà, òun pa bí òwe, kò tètè yé mi o.
Ẹ̀gbọ́n Kàtàyé, mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mi lè mú iṣẹ́ yẹn lẹ̀ complete lójú àwọn people yìí, òun ló jẹ́ ní ká tẹ̀.
Kí ló dé? Ṣé kí ló wà nù sọmọtò tó fún ajá ni?
Mo ṣe findings mi dáadáa kó tó di pé mo fẹ́ mú iṣẹ́ ilé fún mi.
Mo ṣe findings. Ṣé irú iṣẹ́ wo gangan? Kò yé mi, jẹ́ kó yé mi.
Ẹ̀gbọ́n Kàtàyé, iṣẹ́ ọ̀gá mi mo fẹ́ múlẹ̀ fún yín.
Ọ̀gá tí?
Tí mo bá ṣiṣẹ́.
Tó ń bá ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni, ó ń wọkọ̀ seriously ni o.
Ọ̀gá ẹ̀ ń wọkọ̀? Ẹ ńgbà tó kẹ́ wa ń wọkọ̀, kí ni ó fún wọn láì dí àpé èmi ń wáyàwó?
Etí ń túbọ̀ jù. Ẹ̀gbọ́n Kàtàyé, ṣé kí n má tán yín? Ìsọ̀rọ̀ owó ni o.
Ìsọ̀rọ̀ owó?
Ẹ tí mo sọ, ó gbé dání gidi.
Ẹ dúná sórí ọ̀rọ̀ tí wọ́n ra mú kékeré, bí ìgbà téèyàn mọ̀ kọ fíìmù, téèyàn fẹ́ ya fíìmù mọ́ ni.
Ṣé rí iṣẹ́ tí mò ń sọ yìí, kọ́ máa máa rí ni o.
Kọ́ máa máa rí.
Kọ́ máa máa rí ni.
Táìtù fíìmù ló sọ ọ, ṣé irú fíìmù bẹ́ẹ̀ o rò pé ó rọrùn àti yà ni? Bí ìgbà téèyàn kọ sórí fíìmù ni.
Ẹ mo mọ̀.
Téèyàn bá fẹ́ ṣe irú kọ́ máa máa rí bẹ́ẹ̀, yóò gba ọ̀pọ̀lọ́ o.
Ẹ̀gbọ́n Kàtàyé, mo mọ̀, mo mọ̀, àmọ́ pé ẹni ńlá náà ló ń ṣe òun ńlá. Tẹ́bà kí n ṣe good actor lórí kíní mi ni wàá gbé bá yín rárá.
Ok, ìwọ lórí ilé, ìwọ lórí ta.
Ẹ follow script tèmi.
Bí ilẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni.
Kémi ọmọ follow tó bá sọ.
Ẹ̀yin ẹ má fọ, ẹ follow ẹ.
Alright, okay.
Deal.
Ẹ kò tí ì lè di ìbò.
Ó yá, kí ló tún kù?
Ọ̀gá ẹ̀ ṣèbí owó wà lọ́wọ́ ẹ̀ dáadáa.
Gidi ni o.
Ẹ̀ẹ́n, àtàrà kọ́sítúmù láti máa bẹ̀rẹ̀ ẹsẹ̀. Tó bá yẹ pé ó ká wọn ṣéǹjì díẹ̀ mọ́ ọ náà lọ́wọ́, o lè kó wá kémi náà fi ṣéǹjì díẹ̀ sí i, so màá lọ fi ra àwọn aṣọ tó lè mú yàn look nice.
Ah, kí ló dé? Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ kínní náà, ẹ kọ́kọ́ wọnú script tèmi fún yín náà. Tó bá ti gbà yẹn ṣe ìyẹn ṣe wá di wàhálà. Ẹ má fọ̀, ẹ má fọ̀ sẹ́, ẹni gbé dání náà ó pọ̀ sẹ́.
Ó sùn ọ̀fun ẹ pé Ó wà ńlẹ̀ bí yẹ.
Ó pọ̀ ńlẹ̀. Rẹ́kẹ̀rẹ́kẹ́, ah ah.
Tẹ́lẹ̀ pọ́ńtà ni mo pè ẹ́. Nígbà tí ó wá gbé mi débẹ̀ tán, tí DJ YK àbí KY tó múlẹ̀ ni mo tó wá mọ̀ pé ó pọ̀ bí yẹ̀pẹ̀, ni mo ṣe mọ̀ pé táṣà gangan ni ọ́.
Ẹ má fọ̀. So deal.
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 Deal. Percentage rẹ̀ ńkọ́? Percentage ẹ̀ òun ni percentage, kí ni percentage ó bá wa?
Ẹ ṣe 80-20.
Èmi á mú 18 tó tọ̀, ìwọ mọ́ mú 20.
Èmi mo múṣẹ́lẹ̀, ẹ̀gbọ́n Kàtàyé, kí ló ṣẹlẹ̀?
Ta ló fẹ́ mọ́ lo bọ́dì?
Ẹ script mi lẹ̀ ń follow jàre, ẹ ṣe máa mú 80.
So ìwọ ló fẹ́ mú 80?
Èmi nìyà wá.
Ẹ gbà mí o, ẹ wo writer o, writer fẹ́ mú 80 o, kí àwọn tí ó lò dídí 5 days, tí ó lò 7 days, tí ó lò 10 days láti fi shoot fíìmù, káwọn mú 20%. Ó fọ́ ni, ó fọ́ ni.
Ok, ẹ̀gbọ́n Kàtàyé, ṣé ká ṣe báyìí sódà kò ní sẹ́jọ́ ń bẹ̀ mọ́ rárá tọ̀? 60-40, ká má pàdé mọ́.
60-40.
60-40.
60-40.
Ah ah, ẹ̀gbọ́n Kàtàyé, 60-40, 60-40.
Ó dà ká tiẹ̀ máa ká mọ́ kó bàbá àsíjà ń bẹ̀ para, ká mọ́ dàbí pé yóò máa dá èdè èdè ara ní ara wọn, ká ṣe 50-50. Kò lè kò ní jura wọn lọ, kò sí nǹkan kan tó lè yọ kó nu 50, kò sí nǹkan kan tó lè ṣe 50 ẹ̀, nǹkan kan ò ní yọ kó ń bẹ̀ lẹ́yìn tax.
Tax, tax láì ṣe federal government, kí ló dé?
Ìjọba nìkan ní yọ tax.
Ah ah, ẹ̀gbọ́n Kàtàyé, tax.
Mo yọ yọnu jàre. Nígbà tí 50% tiẹ̀ náà mo wá ní mo fẹ́ fẹ́, ó kàn tó change ẹ̀ fún mi. Díọ́lá.
Ah, ẹ̀gbọ́n Kàtàyé.
Bóòní.
Ṣé wàá pa?
Kó jókòó jàre.
Ẹ wo ìdókòó ní.
Ṣé ò bínú?
Mi ò bínú.
Ṣé wàá òkè?
Mo wà òkè.
Deọlá, Deọlá, ọmọ tó mẹ́nu ẹ̀.
Ibi nìyẹn, ẹ̀gbọ́n tó mẹ́nu ẹ̀.
Ó
Ẹ jáde.
A ṣiṣẹ́ ìpẹ́ àrèrè ń bẹ̀.
Àṣẹ.
Ó kàn jẹ́ pé àlè bẹ́ẹ̀ lọ́nkà fi lọ́mọ lọ́wọ́ ni.
Ilé o, ó wá jẹ́ ọmọ tó já ń kọ́. Ayé ìsìn yìí, àwọn ọmọ yẹn máa ti ń travailler ìjàmbá yìí lọ báyìí.
Ok, no problem. Ẹ tó bá yẹ pé àá náà lè ṣe ká fi lọ́mọ lọ́wọ́ ó ti ẹ̀, torí àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kémi àti ẹjọ́ sọ náà tẹ́lẹ̀, àmọ́ sọmọ pé ọ̀rọ̀ onílé àkókò ló ní.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Èmi ti ń rò tẹ́lẹ̀, sọmọ pé àṣejọ wà tá a jẹ́ pé àjọ jẹ́ business partner yìí. Wọ́n á wò pé kàkà tá a fi ń gbowó lọ́wọ́ màyè tó jẹ́ pé tá a bá gbé délé a ṣe ní 50-50. Kákúfẹ̀ kan máa kó gbogbo owó ká kó sínú wọ́lẹ̀tì kan. Ó ti yẹ ó gẹ́ẹ̀tẹ̀.
Ok, pé ok, ká gbé sínú àkáǹtì kan bí irú àkáǹtì tèmi àbí?
Irọ́, tó máa jẹ́ bíi one account tó máa jẹ́ tèmi àti ẹ̀.
Ṣé bí joint account?
Irọ́.
Ẹ̀yin joint account ni àkáǹtì téèyàn kan máa bí èèyàn méjì máa dá ní ẹyọ kan ṣoṣo.
Irọ́, bíi bẹ́ẹ̀ kọ́ lèmi tiẹ̀ ń sọ. Ó máa jẹ́ ọkọ àtìyàwó account. Oh, get.
Ẹ̀wẹ̀ stop jàre, irú àwọn ẹ̀wẹ̀ fún mi lè jàre, irú àwọn eré wo?
Èmi náà máa mọ̀, èmi náà mọ̀ pé mo máa fọ́ ni.
Irú eré wo?
Mo mọ̀ pé mo máa fọ́ ni. Ó yẹ wọ́n ti máa rò pé tiẹ̀ kó ti kó ẹ tiẹ̀ kí n sọ tipẹ́ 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 tipẹ́. Ó rò pé máa gọra mi àbí?
Ẹ̀gbọ́n Kàtàyé, kí lẹ fà? Kò yé mi. Ṣé kìí ṣe pé ẹ gbé láòdù mọ́ Claro? Ṣe serious ni?
Ṣé tí mo sọ ti pọ̀ jù?
Ńgbà tẹ́ ẹ wò ó wí, ṣé ń ṣe èrè? Ṣé mí ní ẹ ni? Ẹ̀ka ìjàre ẹ̀gbọ́n Kàtàyé, ẹ̀ka igi mú jìnnà sórí iṣẹ́ ń bá ṣé ẹ mọ̀ mọ̀ ni ẹ irú mi sí yín iṣẹ́ bẹ́yìn múlẹ̀ náà ń ìyá jẹ̀yìn ẹ̀ka yìí kò ń ṣe irú yín náà sọ rárá tó ẹ̀rí jájẹ tálíkà gan-an. Ṣé ti gbàgbé kákòókò ilẹ̀ ń tà ní gbági ní irú yín kẹ̀ ẹ wà àwọn bẹ́ẹ̀ dáńsẹ̀ lẹ́ǹtì lẹ́yìn ń tajà ẹ̀yìn kẹ̀ ẹ̀yìn ẹ wú ẹ ká mo sẹ̀rò pé nǹkan tẹ́ sí ọ̀sẹ̀ ẹ̀yìn tẹ́ tálíkà tẹ́ ẹ̀rí jáde ẹ̀ ní 20,000 lákàntì tí ó bá ṣọpẹ́ lọ pé ọ̀gá mi.
Mèrè mèrè.
Kò ṣe kọ́ rere.
Ó ti sáré ṣèjì ẹ̀ fún mi.
Mi ní.
Ó ti sáré, ó ti mo tẹ̀sí ẹ̀ wò lásán ló ó sáré fọ́, ó sáré sọ̀rọ̀ dànù, ó sáré rán mi sílé, ó sáré rán mi létí àwọn páàsì mi pé mo tàkú béèrè ní gbági èmi àmì bẹ́ẹ̀ Kì í ṣe ní tẹ̀sí ẹ̀ wò.
dáńtẹ̀. Ẹ tẹ̀sí mi wúlò tọ́ ni. Ẹ má fi irú yẹn bá mi ṣeré mọ́ wa ẹ̀yin kẹ̀yìn tẹ̀ tàlẹ́ ká ẹ̀rọ oúnjẹ jẹ sẹ́yìn tẹ́bi ń pa ńgbà kan tó máa ṣọpẹ́ lọ pé ọ̀gá mi.
Èrò ọmọ máa rán mi létí ìjọ yẹ kó rán mi létí.
Mi ìran yín létí mo wá ẹ wo bọ́ọ̀lù ẹ̀bẹ̀ àwọn bàbá yìí ni.
Ó mọ ó mọ ó mọ ó mọ àwàdà. Ṣe ah Ọlọ́run ah.
Ẹ láìkì nǹkan gidi rẹ.
Ah, ṣe ní láì nǹkan gidi àbí kúnú láì bẹ̀rẹ̀ tàbí.
Ẹ wò ẹ̀gbọ́n, kí ló ń dowó? Kí ló ń dowó kó lọ ń ṣàmì àtàwọn bọ́ọ̀lù yín tẹ máa ń wò yìí báyìí.
Kẹ gbogbo tó ń dowó náà ni ó ń dowó àbí bó ni ọ̀gá yín?
Tíntìn tó polówó lọ́wọ́ mi.
Tíntìn tó po.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ìbàǹtẹ́ pèlèjà tí ń bẹ lọ́wọ́ àwọn gbarumọlẹ̀ àbójúlé koko bí ọ̀tá òun ló ń wò yìí. Èmi ti parí iṣẹ́, iṣẹ́ sì ti ṣe. Ọ̀dọ̀ rẹ ni ó wà, kò ní mọ tí ń ṣe mọ́, inú ilé rẹ ni ọmọ gbé tó ọmọ sọkọlẹ̀ lórí.
Pé iye rẹ ti ra pátápátá.
Pátápátá.
Tí n bá ní kó lọ sí báyìí.
Yóò ṣe.
Tí n bá ní lọ báyìí.
Yóò lọ.
Múùfù síwájú.
Yóò mú.
Rìvásì.
Yóò wà.
Yóò wà.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ, kò gbọ́dọ̀ jọ yán.
Ó ti parí.
Kò gbọ́dọ̀ jọ Iṣẹ́ ti parí sí lára báwọn.
Ẹ ti parí gbogbo kíní. Èmi náà ti ní kí wèrè lọ́wọ́. Mo ṣe wà yìí. Ọmọ ẹnu ẹ mú gangan ni. Ó wọ́ mi lẹ̀ tuurutu ni. Gbogbo nǹkan tí mo ti tọ́ka mi tó ti gbàgbé ojú egbò tó ti sàn ó tó kìkì bọ̀.
Ẹ filẹ̀ ojoojúmọ́ ẹran nù. Ẹ kò ní sọ bá mọ̀, ìwọ lọ́mọ darí rẹ̀ báyìí, àkàtà rẹ̀ ni ó wà, yóò sì dúró mbẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Tí a sì jọ ọmọ gbélé.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Èmi wọ̀nràn bí àrán, èmi olójúde, èmi ẹlẹ́sẹ̀ ẹ̀dẹ́, èmi ọ̀tẹ́ gbòǹgbò ọ̀nà sómi sùúrù gbà.
Ẹ bá ń gbé tuntun tó kù.
Gbà kò jù bẹ́ẹ̀ lọ, àmọ́ ìwọ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èèwọ̀.
Ẹ ìwọ bí ìkìlọ̀ ni.
Bí báwo?
Ọmọbìnrin yìí kò gbọ́dọ̀ lajú rí kinní yìí o. Ò gbọ́dọ̀ jí ó rí o.
Ẹ̀yin gbà tèmi náà kì í ṣe ọmọdé tí mi ṣe dìde n bá máa ṣe lọ fi kinní báyìí sí ibi open place tí ó ti lè rí.
Kò gbọ́dọ̀ rí, torí ọjọ́ tó bá rí òkété bòrùmọ̀ lọ́wọ́ nù, gbogbo ohun tá a ṣe ni ó túká o. Ojú rẹ̀ yọ là o.
Ẹ máa mo ti mọ tí màá ṣe, màá tọ́jú ẹ̀ sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ bó o, ó kéwèé pọ̀ bí ìwà àtọ̀rẹ́ rẹ bá ní gbólóhùn aṣọ ńkọ́.
Ok, òótọ́ mọ̀ ni, èèyàn ṣe finú tán o. Ẹ mọ tẹ̀sí fún mi, mo ti mọ ibi tí màá gbé sí, ẹ mọ wọlé, ìyẹn mọ̀ fọ́. Ṣebí oògùn tẹ ṣàgbé fún mi ń ṣiṣẹ́ torí ẹ rántí bí yóò tẹ̀gbà lọ́wọ́ mi o.
Ọ ṣẹ̀ṣẹ̀ máa san, Ọ̀sẹ̀sẹ̀ máa fún lówó lónìí.
Ọ̀dà, ẹ fún mi ní poli.
Ó sì tún máa sọ lọ, ó tún fún mi mì.
Ẹ fún mi láìlọ́ọ̀nù kan.
Èmi ló ṣe.
Ṣé máa gbóògùn dání báyìí tíntìn tó gbó màá mọ̀ gbé lọ ni.
Mò ń bọ̀.
Àwọn èèyàn mọ̀ rí mi ní Àbíjà ni o. Èmi náà ṣe ẹsẹ̀ kún ẹsẹ̀ mi kó tó di pé ó bọ́ sí báyìí.
Officer, take statement wọn. Ẹni tó bá yẹ kẹ́ fi sí cell, ẹ fi sí cell. You can release it. Ẹ jẹ́ kó máa lọ.
Ẹ wo, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ tọ́gà bá dé.
Come back here. Oh, ní sáì tó tó ní kó lọ ní àkàmà fi ẹlẹ just like that.
Ẹ mọ̀ pé sáì ni. Ọ̀rọ̀ mi nìyẹn o. Ìwọ.
Ìsún méjì.
Kàtàyé.
Wùmí, má bínú.
Kàtàyé.
Wùmí, foríjì mi. Gbogbo èrò ọkàn mi ni pé bóyá kí dábí ọgbọ́n mi kọ́ gbọ́n padà yí o lọ́wọ́.
Ọ̀ṣúnwùmí lórúkọ mi.
Ọ̀ṣúnwùmí.
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn tí wọ́n wá ń pè ẹ́ ní Ọmọ́wùnmí tó ń dá mi lóhùn.
Ó ní bó ṣe jẹ́. Bẹ́ẹ̀ ni. Ipò àgbà ni mo dì mú láyé àwọn ọlọ́ṣun. Bẹ́ẹ̀ ni. Wíwọnú ilé yìí wá, ó ní bó ṣe jẹ́. Wàhálà jásíkò tó jásí gegele. Òun làwọn ọlọ́ṣun fi jíṣẹ́ fún mi. Tán ní kí n rẹ́ra mi sílẹ̀ pátápátá. Kí n kún gbogbo nǹkan tí mo ní kí n fi sílẹ̀. Tí mo bá fẹ́ kí nǹkan tí mo fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ṣùgbọ́n ní kété tí mo dénú ilé yìí ni mo ti rí i pé màdámù ò fẹ́ rere kankan fún yín. Abara méjì pátápátá ni wọ́n. Ogún yín ni wọ́n wá kó. Ẹ̀mí yín ni wọ́n dẹ̀ ń lépa. Bẹ́ẹ̀ ni. Ah, lèmi náà ṣe wá jókòó tí mo ní rárá. Mi ì ní jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ ìgbà tẹ́ wá rí bẹ́ẹ̀ yẹn, ẹ bá dẹ̀ pè mí kẹ́ ẹ sọ fún mi, ìyá wa.
Ah, ohun tójú awó bá rí nígbàlẹ̀ kò ní délé wí. Kódà tó bá rí ikú tó máa pọ̀ máa wo, yóò yàrá ìdànù ni. Ìdí nìyẹn tí mo fi fi ìlẹ̀kẹ̀ ìṣalátọ̀nà fún yín.
Ìlẹ̀kẹ̀ ọwọ́ mi.
Bẹ́ẹ̀.
Ìyá wa.
Dádì, ẹ gbà.
Ah, ẹ dádì kẹ̀, mi máa dàgbà. Mi ìdàgbà jẹ́ léyìí. Irọ́ o.
Nǹkan kò tó yẹn dádì, ẹ gbà, ẹ gbà ìlẹ̀kẹ̀ yín. Ẹ gbà.
Ṣé mo lè dì mú?
Ẹ dì mú, tiyín ni, ẹ gbà. Tẹ bá ṣàkíyèsí dáadáa, ẹ rí i pé látìgbà tí ìlẹ̀kẹ̀ yìí ti wà lọ́wọ́ yín lẹ ti máa ń gbọ́ ohùn. Panudà panudà làárọ̀ kọ́, panudà panudà làárọ̀ àdá, lédìdà lédìdà làárọ̀ ọ̀bẹ nílé Olúmọ̀kẹ́. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí gbajú ọjọ́ dà, má pajú ọjọ́ dà mọ́ lásìkò yìí o. Èmi Ọ̀ṣúnwùmí ni kó wá ṣiṣẹ́ fún, kó wá lọ bá mi gbé ìlẹ̀kẹ̀ Chief Abdul wá fún mi toró níṣẹ́ tó fẹ́ bá mi ṣe. Èyí tí mo wí lónìí kó dàṣẹ, torí tẹ́yìn ọ̀kan bá gérun, èrìgì ní ìgbà. Ọjọ́ tí làgìrì bá ti wọ̀ yámọ̀ kó báyìí ní dàtẹnu rẹ̀ lẹ̀.
Olóyè, ìbásàn kó mọ̀ gbé ọkọ̀ eléyìí tó fẹ́ gbé jáde lónìí. Ò ṣe gbé mi. Aláfojúsùn ló lọ́wọ́ iwájú, onífura ló lọ́wọ́ ẹ̀yìn. Gbogbo àyíkáyè tẹ́ bá ti délé ní, ẹ máa fura kẹ́ ẹ sì máa wo ẹ̀yìn wò torí pé ẹ̀yìn làkèké fúró tiẹ̀ sí tí fi ta ni.
Ah. Ah. Hey. Ah.
Ah, Dádì, kí ló dé? Ah, kò tó yẹn, kò tó yẹn. Kò tó yẹn, dádì.
Ayé mi o.
Ẹ wò, màá tún ṣàlàyé fún yín síwájú sí i. Ń bọ̀.
Ìyá wa, ẹ wá, ẹ wá.
Daddy. Sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé mo lè béèrè ìbéèrè kan?
Ẹ béèrè, daddy.
Àní kẹ́ má sọ pé daddy mọ́.
Ẹ béèrè, ẹ béèrè.
Èèyàn ń kéré ń dín nǹkan ẹ̀.
Ẹ béèrè, daddy.
Mo ti mọ̀ yín báyìí. Ṣé gbogbo kòtò àti gegele yẹn látìgbà tẹ́ ti wá rẹra yín lẹ̀ yẹn, ṣé ẹ ti wá bí ẹ̀ ńlá ti gùn?
I thought as much.
Ṣùgbọ́n mo ti mọ ọgbọ́n tí ọmọbìnrin yẹn ń dá. Tọmọdé bá dẹ̀ sọ pé ò mọ ọgbọ́n àyínìke, àgbàlagbà sọ fún yín pé ò mọ ọgbọ́n àyínípadà. Ò ní gbogbo nǹkan tí mò ń ṣe yẹn o. Kì í ṣe wípé mo fẹ́ change will mi o. No! Gbogbo ohun tí mò ń ṣe ègé ni o. Èé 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 ègé ègé ni. Àjọ ń gera wa ni. Tọmọdé bá gbọ́ngbọ́n kúkú, àgbà gbọ́ngbọ́n sínsìn.
Chief, at this critical juncture, you have to be extra careful pẹ̀lú woman yẹn. Because ẹni tó ní irú plan bẹ́ẹ̀ yẹn fún yín, once tó bá ṣe lè mọ̀ yín pé will yẹn favour òun, ó máa ní nǹkan míì tó burú jù yẹn lọ. So ẹ máa ní láti wà very very vigilant pẹ̀lú ẹ̀. So ẹ máa lọ prepare yẹn bẹ́ẹ̀ ṣe sọ́nsìn.
Kò sí wàhálà.
I will bring it to you.
Inú mi á dùn. Ẹ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Exactly, sir.
Ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Mo rí mú bẹ̀. Màá dẹ̀ lò. Kò jù bẹ́ẹ̀.
Okay, Chief.
Yes, I think you guys have done a very wonderful job.
Thank you so much, sir.
I've done a wonderful job.
Thank you, sir.
Woman yẹn kàn sí.
A ti detain.
Good. Good. Jọ̀ọ́ make sure pé nothing goes wrong.
Okay, sir.
You have my approval to take her to court first thing on Monday morning.
All right, sir.
Please take care of that.
All right, sir. Thank you, sir.
Well done. Well done.
Ah. Bobby, Bobby.
Ẹ̀gbọ́n, ṣé wà?
Àti ìbáwò ò lè rí mọ wà náà ni. Ó wà ní báyìí.
Dáadáa ni.
Mo mọ̀ láìkí múra rẹ yìí. Àǹkárá àti sẹ́ẹ̀tì.
Wọ́n ṣe máa ń wọ́n sí ni ẹ̀yin lẹ já.
Àwọn pé bí ọjà tí wọ́n so ọmọ náà ti já, ọjà bí wọ́n ti ń wo wèrè ni.
Ẹ̀yin lẹ mọ̀.
Ẹ rọra madam, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ rọra mà, ẹ rọra mà o. Ẹ rọra, ẹ rọra o. Dáàdì, ẹ̀ ṣe fẹ́ jáde ni. Wẹ̀yìn ẹ o. Bobby!
Ẹ fẹ́ pè mí pa ni.
Ah, ojú mi ni o fi wòran. Ah! Ó ti lọ, ó ti lọ. Bobby!
Ẹ pẹ̀lẹ́.
Sámọ tèmi mọ́lẹ̀. Ó dàbọ̀ mà. Ẹ ra mà. Ó dàbọ̀ o. Mi ò rò pé orí Bobby gan pé. Ó dàbọ̀ o. Ẹ wo Wùmí náà sí rí. Látòrí ₦5, ₦20, promotion bẹ̀rẹ̀ ó 100 naira. Wùmí di 1,000 from councillor to the president. Ọlọ́run gbé ó sún ni o, àwọn aṣọ náà yẹ ọkàn rí bíi súkúlù bí lòwú bàbá bí àlùbọ́sà mẹ́sàn-án. Yá mọ mánéèjì ẹ̀, àmọ́ kò yẹ fi bí pa mí wèrè ọgbọ̀n tán níjọ́ tí wọ́n mú dé tọrọ ẹrù ìyàwó àárín yóò jọ wèrè. Ó dàbọ̀ o. Ah, mi ń wọlé o. Wọn náà ti jàre. Ọlọ́run promote èmi náà kúrò láàrin kí n ti ẹ̀bọ̀ ọ̀nù lóbi kí n máa ṣe ń jẹ káwá gate máàlù